Nígbà tí n tún máa wò ó, kò tún pa ìrántí jù sí mi. Sultan Sokoto, ọba Sokoto wá pàṣẹ fún ọba ilẹ̀ Yorùbá. Ọlọ́run, àbùkù ńlá. Sultan ọba Sokoto wá pàṣẹ fún ọba Yorùbá pé that Sharia o, àwọn ò lẹ́nu bẹ̀ ni. Ó rè kì í ṣàyè sọ press release ó rè. Ọba Rufus Adéyẹmọ Adéjùgbé, the Aládésanmí third, sọ̀rọ̀. Ọba máa ń pàṣẹ ní ọba ìdábàá pé I don't want to hear anything about the Sharia in Ekiti.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Olórí ibú nìyí o, ẹ̀yin kì í ṣàlùsùnà. Olórí ibú nìyí o, ẹ̀yin kì í ṣàlùsùnà. Ṣàríyá tẹ́ ń gbé bọ́ ṣe lẹ́fẹ́ fi dà ìlú rú. Olórí ibú nìyí o, ẹ̀yin kì í ṣe mùsùlùmí. Olórí ibú nìyí o, ẹ̀yin kì í ṣe mùsùlùmí. Ṣàríyá tẹ́ ń gbé bọ̀ yìí níṣe lẹ́fẹ́ fi dà ìlú rú. Torí kéka tó bí yín o ní sílámù ti wà nílẹ̀ yìí o. Torí ká tó bí yín o ní sílámù ti wà nílẹ̀ yìí. Àwọn bàbá wa tó ṣe sílámù, wọn ò pariwo ṣàríyá o. Olórí ibú ni o, ẹ̀yin kì í ṣàlùsùnà. Ìsìlámù kọ́lẹ̀ ń ṣe, níṣe lẹ̀ ń da ìlú rú. Àbí bẹ́ẹ̀ kọ́? Olórí ibú ni wọ́n, wọn àwọn ṣe mùsùlùmí. Olórí ibú ni wọ́n, akẹranmérò ni wọ́n, àwọn ọmọ pàpà ńlági àrífín ńlá. Ṣé àwọn tó fẹ́ gbé ẹ̀sìn dání ní ilẹ̀ Yorùbá rèé tí wọ́n sọ wípé ìmáàmù ní bàbá ọba, tí wọ́n sọ wípé ìmáàmù kì í dọ̀bálẹ̀ fọba? Tí ìmáàmù yín ò bá ti lè dọ̀bálẹ̀ fọba ní ilẹ̀ Yorùbá, kò lè rí ilẹ̀ Yorùbá gbé ní ìrọ̀rùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ogun ń bọ̀, ogun ò tí ì dé. Ti bẹ̀rù kọ́ tójó kọ́. Kí gbogbo ọmọ Yorùbá ká lọ sọ́kòsọ́kò tó wá kó le gírígírí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn yín mùsùlùmí tí ò yeye, tí ẹ ò jẹ́ kí ẹ̀sìn kó gba làákàyè àtọpọlọ yín lọ. Ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ lóye, ọ̀tọ̀ ní làákàyè. Ní ọ̀sẹ̀ tó kọjá, di kábíyèsí Èwí Adó, ọba jìgbìnìjìgbìnì àgúnlẹ̀kẹ̀, ọba Rufus Adéyẹmọ Adéjùgbé, the Aládésanmí third, sọ̀rọ̀. Ọba máa ń pàṣẹ ní ọba yìí dábàá pé I don't want to hear anything about the Sharia in Ekiti, torí pé àwọn mùsùlùmí wa àtàwọn Kìrìsìtẹ́nì wa, wọ́n ń gbé ní ìgbé àlàáfíà, kò dẹ̀ sí rúkèrúdò. Kì í dẹ̀ ṣe pípé èní tàbí àná ní ẹ̀sìn mùsùlùmí ló wọ Èkìtì tàbí tó wọ ilẹ̀ Yorùbá. Ó ti wà lọ́dún gbọ̀nmí nalẹ̀ tí wọn ò dẹ̀ gbọ́ nǹkan tó ń jẹ́ ṣàríà. Bàbá wa pàṣẹ, ẹ má fi ṣàríà bà ìlú jẹ́ mọ́ òun lórí, ẹ má fi ṣàríà tú Adó, ẹ má fi ṣàríà bà Èkìtì jẹ́. Ẹ̀yin tẹ́ gbé ṣàríà dání, ẹ gbé dání láyé ara yín, kẹ́ta padà síbi tó ti ń bọ̀. Kò pẹ́ kò jìnnà, the Excellency Abíọ́dún Oyèbánjí ló bá lanu lórí awó bá bọ́ sí lẹ́nu, ló sọ wípé kò sáyè fún ṣàríà ni wọ́n ń kélé lẹ́ẹ̀kìtì o, pé Èkìtì ò ní gbàgbà kúgbà. Orin àwo tó bọ́ sí mi lẹ́nu ni mò ń kọ. Lábíọ́dún Oyèbánjí báwò ló bá ní Èkìtì kò ráàyè fún ṣàríà.
Ẹ dá a padà síbi tẹ́ ẹ ti ń gbé bọ̀. Pé no, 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 Èkìtì, we will never recognize anything Sharia. Àwọn tó tún wá bá wa lánàá, they confirm it pé gómìnà ti sọ pé kò sí àyè fún Sharia, kábíyèsí ti sọ pé kò sí àyè fún Sharia, commissioner of police ti sọ pé kò sí àyè fún Sharia. Látújí alẹ́ àná nígbà táwa ṣe kùkù rẹ́rẹ́, tá a tún máa worí net, la bá rí pé Governor Dàpọ̀ Abíọ́dún, executive governors of Ogun State, náà títún sọ̀rọ̀ pé Sharia ò lè ráyè ní Ogun State, pé kọ́ńtà padà ká má fi Sharia bá ilẹ̀ Yorùbá jẹ́. Number one, ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ àmukúmẹ́kọ, ìwọ̀sí ńlá ni o, àbùkù ni, àbùkù ni fún gbogbo ilẹ̀ Yorùbá. Who is Maurice Akínọlá tó ń sọ fún ọba títí wa lẹ́kìtì pé kó dá padà, kò lè pa Sharia àrùn lẹ́kìtì? Maurice Akínọlá, tó bá padà wọ Èkìtì, ò ní padà jáde. Àá jẹ́ kó di mímọ̀ fún yín, ẹ̀yin tẹ́ sọ wípé ọba ò láṣẹ, ẹ̀yin tẹ́ sọ pé ìmáàmù ni bàbá ọba, àá jẹ́ kó di mímọ̀ fún yín pé lẹ́kìtì, ọba ló ní ìlú. Ọba ntọ́ bàbá ti sọ, òun ló ní ìlú. Ẹjá bíra wa léèrè, tẹ́ni dandan dandan Ṣàríà gbẹ́dọ̀ wọ ilẹ̀ Yorùbá, níbo lórísun Ṣàríà ti wá? What is the origin of Sharia? Níbo náà ti gbé Sharia wá? Ṣára àṣà wa ni? Ṣára ìgbà wa ni? Ṣé Sharia wà lára tó fi tẹ ìlú dó ní ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí òfin constitution Nàìjíríà gẹ́tà àmàlẹ́jì tí ò ṣe àwa la kọ́, tí kò sí ọmọ Yorùbá kankan tó wà ń bẹ̀, tó jẹ́ constitution Fúlàní ni? A sì sọ pé a ò fẹ́, we don't want it, we don't want Nigeria. Ẹ̀yin kan wá lẹ́yìn tó fẹ́ gbé Sharia wá. Ṣé Sharia yẹ ó wà nínú àkọsẹ̀jáyé ilẹ̀ Yorùbá ni? Ṣèbí Saudi Arabia lẹ ti gbé wá, ẹ̀ dẹ́dá padà síbẹ̀. Ṣé ó possible ká lọ máa lo òfin Yorùbá, òfin tá à ń lò, táwọn bàbá wa ń lò nílẹ̀ Yorùbá, ká gbé lọ síṣẹ́, ká gbé lọ sọ́dọ̀ àwọn Saudi Arabia ká lọ máa lò? Ní mo wá tún ní kí n ṣí ìwé lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi tẹ́ ti send ẹ̀ sí mi. Takíọ́lá ni mo kọ́kọ́ rí, brother mi Wisdom, Mr Wisdom ló kọ́kọ́ jù ú pé Muiz Akíọ́lá sọ wípé kí Èwí Adó dá padà, wọn ò lè pa náà Ṣàríà lẹ́kìtì, iná Ṣàríà tá ti pa tó ti kú fírífírí tí ò ní gbérí. Ẹ fi àwọn tó ń bá àwọn tó ń ganu kiri, ẹ fi wọ́n lẹ̀ yẹ mo kókó ẹ̀ là ń tìrìtì lọ́wọ́. Tí Yorùbá bá wà láyé ara ẹ̀, ṣé àwọn wèrè kan wá sọ pé ẹja gbàgbé ti yẹ? Ewì Adó sọ̀rọ̀, gómìnà Ògùn sọ̀rọ̀, wọ́n wá ní Maurice Akínọlá sọ wípé kán dá padà, pé wọ́n ní àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá lára. Ah, mo wá ní ẹ gbà mí, mùsùlùmí ilẹ̀ Yorùbá wọ́n náà ní lára? Ẹ gbà mí, ṣé Mufti Ìwó pẹ̀lú ọ̀rọ̀ wọ́nàwọ́nà tó ń sọ yìí ló máa gbé nǹkan dání tá a máa gbà dání? Nígbà tí n tún máa wò ó, kò tún pa ìrántí jù sí mi. Sultan Sokoto, ọba Sokoto wá pàṣẹ fún ọba ilẹ̀ Yorùbá. Ọlọ́run, àbùkù ńlá. Sultan ọba Sokoto wá pàṣẹ fún ọba Yorùbá pé that Sharia o, àwọn ò lẹ́nu bẹ̀ ni. Ó rè kì í ṣàyè sọ press release, ó rè àìgbóyìnbó ni n bá kà fún yín dáadáa. Ó rè ẹ mọ̀ pé mi ò ṣáà lọ léèwé. Ó rè o, ó ìkù sísàlẹ̀, signed by what? Imamu Arul Muhammadu Ese, Deputy National Legal Adviser to the what? The Muslim Council, the Nigeria Supreme Council for Islam Affairs, under the leadership of the President General, hey, President, President, President General Among Sharia, hey, President, President, President General Among Sharia, President General and Sultan of Sokoto, E Emirates, Alhaji Muhammadu Saba Abubakar, CFR, olùpàṣẹ pé all the ọba in Yorùbá land, they must not disturb Sharia. Sultan Sokoto, kò ní í dáa fún ẹ. Bá aláàárọ̀ bá ní kó yẹ, ọlọ́sàn ò ní jẹ́ ó yẹ.
Tí àwọn ọba wa lè pàṣẹ ní Sokoto, kẹfẹ́ ṣe kan ní Sokoto, káwọn ọba wa sọ wípé no, mẹ́yì àwọn ọmọ Yorùbá tí àwọn Fúlàní ti pa ní Sokoto, tí àwọn ọba wa lẹ́nu bẹ̀ láti lọ sọ̀rọ̀? Bàbá mi Azeez Gbadéṣeré, ìmùlẹ̀ ti Gbòho, yóò dára fún yín, ojú òní tí bàbá mi, respect. Ṣé ọba kan ní ilẹ̀ Yorùbá lè kọrú lẹ́tà yìí sí Sultan Sokoto, tí àwọn ọba wá rí wípé wàhálà náà fẹ́ fi ṣàríà dálẹ̀, pé àwọn ọmọ wọn gbọ́dọ̀ máa lo hijab? A rí àwọn mùsùlùmí ìgbàanì tí wọ́n jáde ní Christian secondary school, a rí Kristẹni tó jáde ní Muslim secondary school tí ò mú wàhálà dání. Àwọn aláwọn eléyìí, they have mission, they have mission to destroy the Yoruba land. They have the mission. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ lè kọrú lẹ́tà yìí sí Sultan Sokoto? Àní ẹrú ni wá nínú Nàìjíríà, ẹrú, kì í ṣe fake ẹrú o, imported, original. Sultan gbé ó kọ lẹ́tà yẹn gàdàgbàgàdà under the leadership of Sultan of Sokoto. More than 1,000 years tí Ọọ̀ni of Ifẹ̀ ti ń exist, there is nothing like Sultan Sokoto. More than 1,000 years. Tí orísun wa kò ní dá fún Rashidi Ìwó pẹ̀lú ìtàkìtà tó ń payẹ, kò ní dáa fún aṣọ yìí òun ní mí lára o, òun ní mí lára, mọ́ ní mí lára rárá o. Ṣé wọ́n wáyé, wọ́n wáyé ní Yorùbá wáyé ni? Àṣojú kòkòrò sí nǹkan títí wọn, títí wa gangan gangan ló ń mú wọn lẹ́wù láti wá gbà láti sọ wá di ẹni tí ò rí ayé gbé. Ṣé Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, lè kọrú lẹ́tà yẹn kan ní òkè o, àwọn ọmọ Yorùbá tẹ̀ ń pa ní Sokoto, ní Kaduna yẹn, mo kọ lẹ́tà now because the constitution of Nigeria say you can live anywhere you like, so they should stop it. Ẹ̀yin olórí burúkú ọmọ ìrankíran tẹ́ ń gba àwọn àjòjì láàyè láti máa insult orísun wa, àtẹ̀yìn àtọba ọba Sultan Sokoto, ogun ló máa pa yín pẹ̀lú lẹ́tà òṣìtẹ́kọ̀ yìí. Muiz Akínọlá, wọn ló lágídí àti Mufti Ìwó, ẹ mọ̀ pé tí irin bá kan ní nǹkan máa tẹ̀ fúnra wọn ni. Ẹ má bọ̀ lẹ́kìtì. I'm using this opportunity now to call the commissioner of police in Ekiti and IG. Ẹ̀yin lẹ ní ẹ ti gbọ́, kò dẹ̀ ní í ṣẹlẹ̀. Àwọn tó ń lérí fùrùkẹ́kẹ́ fùrùkẹ́kẹ́ yìí, we say we don't need Sharia, we don't want Sharia. Sharia is not part of the Yorubas. Kó tó bí bàbá tó bí èmi, my father, 1992 ni bàbá mi ti kú. Arúgbó arúgbó náà fi bí èmi. Bàbá mi kú at age of 75 years ní 1992. Ká ẹ lè mọ̀ pé arúgbó náà fi bí èmi yìí. Bàbá tó bí bàbá mi, bàbá tó tún bí bàbá àti tiẹ̀ náà, ó dé bá mùsùlùmí láyé ni that religion. Nígbà táwọn wèrè máa máa pàtàn, wọ́n ní òkè ọya ní mùsùlùmí ti dé ilẹ̀ Yorùbá. Irọ́ ni, irọ́ àti ìkan báyìí tó ti pé ẹ̀yà ara ẹ ti sọnù. A máa pàtàn pé Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá. Nígbà tó dé pé àwọn àgbààgbà wa wọ́n dákẹ́, wọ́n wòran. Gbogbo ọ̀nà náà ti fẹ́ capture Yorùbá, gbogbo ọ̀nà náà ti fẹ́ fi wá sínú cage. Wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ọ̀tá Yorùbá to destroy the Yorùbá. Ẹ̀dẹ̀dákẹ́dẹ̀ wòran. Sultan Sokoto wa kọ lẹ́tà. Ohun tó wá bí mi nínú jù ń bẹ̀, ó màmá ó tú nínú lẹ́tà yẹn, ó tún dárúkọ Èkìtì ń bẹ̀. Tó bá bí yín dáàsà, Sultan Sokoto, tí palace yín bá dé Èkìtì, ẹ má bọ̀. Tí gbàyẹ lẹ́ máa mọ̀ pé lóòótọ́ ẹ̀yin lẹ́ni Nàìjíríà. Ẹ má bọ̀ lẹ́kìtì. Ẹ̀yin gẹ́gẹ́ ní ká wá ṣe inauguration Sharia ọ̀hún. Ẹ̀yin gẹ́gẹ́ la fẹ́.
Bóyá ìwọ pàṣẹ ní Sokoto táwọn ọba wa tán yí lẹ́yìn wò, ìwọ ni kó máa bọ̀. Ẹ̀yin olórí burúkú, ẹlẹ́rù ọ̀ràn lórí, ẹ̀yin ẹni bí máa bọ̀. Gbàyẹ la máa mọ̀ pé lóòótọ́ ọba Sokoto máa ń dábìrà lóòótọ́. Ìyẹn gẹ́lá máa fi mọ̀ pé lóòótọ́ ó lágbára, aláṣẹ ni. Tó bá lè control àwọn ọba wa òrè lẹ́tà òrè. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti máa rí lórí social media, ó ti káàkiri lórí social media. Eléyìí tó pè ní Muiz Akọ́lá náà wà ń bú dámúdámú. Kìnnì kan kò sí mi mú bẹ́ẹ̀. Èmi ni máa rẹ́yìn yín. Tẹ́ bá ń gbọ́ kò ṣeé pa, ẹ padà lọ jíṣẹ́. Èmi náà ń pè bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ogun bọ̀ o, ogun bọ̀. Wọ́n ń tán wa ní sùúrù rè o, wọ́n ń tán wa ní sùúrù rè. If we allow the Sultan of Sokoto will start to control the Yorùbá land, àti wọ́gà òde yẹ o, àti wọ́gà o. Àwọn ọba wa ti wọ́gà o. Islamic kìnnìkan authority, àwọn ló head ẹ̀. Tẹ́ bá dárúkọ eléyìí, àwọn ló máa head ẹ̀. Tẹ́ bá dárúkọ tọ̀hún, àwọn ló máa head ẹ̀. Wọ́n wá sọ Yorùbá di second commander again. Wọ́n wá sọ wá di useless people in our father's land. Ọba wa wá sọ̀rọ̀, ẹ wá ọba olóṣù kàkà wá ń pàṣẹ sí orí adé. Kì í ṣe wọ́n wé, kì í ṣe pé wọ́n lọ ra aṣọ ọ̀pá white bíi 24, wọ́n wá fi wé oṣù kálẹ̀ lórí kó máa rú kiri o. Àwọn ẹni bí ẹni ìyà. Ṣé mùsùlùmí ṣe ìdílé Yorùbá ni? The answer is no. Tí ìran Yorùbá ti ń gbégbé ayé wọn, tá à ń gbé papọ̀, à ń gbé papọ̀ lónú rálẹ̀ tá wà lánàá. Bàbá kan sọ bẹ́ẹ̀, ó ní aláàjì lòun, ṣùgbọ́n ó fẹ́ kìrìsìtẹ́nì, tínú wọn dẹ̀ ń dùn papọ̀ dèní. Hello sir. Yes sir, yes sir. Yeah. Ṣe fẹ́ dá ṣètò ni sir? Ok, ẹ jẹ́ kí n láàdọ̀ ẹ̀. À ń gbọ́ yín sir, à ń gbọ́ yín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir.
Yes sir. Bí mo ṣe rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, inú dẹ̀ ń run mí ní
Bẹ́ẹ̀ ni sir. Iṣẹ́ yìí nìkan, orí ń fọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ sir.
Inú ń bí mi.
Orí ń fọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀.
In fact, inú yẹn ń run mí bẹ́ẹ̀ ni pé kí n gbàdúrà yìí pé kí Ọlọ́run dẹ̀ ti Sultan of Sokoto yẹn, kó dẹ̀ tì í wá sílùú Èkìtì.
Bẹ́ẹ̀ ni o, tó bá mọ̀ pé ọmọ kọlu.
Kó tì í wá ká mọ̀ pé ọmọ ọkọ ni, kóun fúnra ẹ̀ wá sí Èkìtì, kóun fúnra ẹ̀ wá sílẹ̀ Yorùbá, kó wá bá wa wípé dandan ni ká gba sàríà, kó wá tẹnu ara ẹ̀ sọ, kó rìn wá, kò ní ìdí lẹ́tà ọ̀, kó wá bá ọba, kó wá bá ìwé Adó Èkìtì, kó wá bá láàfin, kó wá bá wọn láàfin, kó ní ẹ òun fẹ́ kí sàríà dúró. Ìgbà ọlá máa mọ̀ pé ọmọ ọkọ nílò pàpà wọn lọ ní Nàìjíríà.
Yes, ló bá
Ìgbà yẹn la máa mọ̀ pé ọmọ ọkọ òun ni. Wàláì, tó bá pé wá, kò ní pé padà kúrò láàfin.
Àṣẹ ní Tẹdùmarè, kì í ṣe ti fárún.
Kò ní pé padà kúrò láàfin yẹn. Àti sọ́mọ nǹkan tó ṣẹlẹ̀, a ní nǹkan kan ta fẹ́ bá òun sọ. Àwọn bàbá wa tó wà nílé, àwọn ni ká máa kì láyà pé bàbá, ṣe fẹ́ gbọ́, àwa ọmọ yín, nǹkan tá a fẹ́ òun la fẹ́. Tẹ́yìn gan bá support wọn, bàbá, ẹ máa fàpèrè yìí pìtàn ni o. Ẹ máa fi àpèrè yìí pìtàn, ẹ máa fi àpèrè yìí pìtàn. Kí ló dé náà? A lọ sí Sókótó ká ló pa fẹ́ lọ gbalẹ̀ wọn, a lọ sí ẹ òkìní ká ló pa fẹ́ lọ gbalẹ̀ wọn. Ó sì jẹ́ pé ilẹ̀ tiwa lẹ fẹ́ wá gbà, lẹ fẹ́ máa control wa lórí ẹ̀. Sọmọ Yorùbá ò sí lọ́hùn ni.
Wọ́n ní nínú sàrí, nínú lẹ́tà tó kọ yẹn sà, they want to be dealing about the marriage, tọkọtìyàwó.
Kò kàn wá.
Ṣé ẹ máa gbọ́ mi sà, ṣé normal court òun entertain marriage ni?
Exactly. Ẹni tí ò bá ti lè tẹ̀lé òfin ilẹ̀ Yorùbá, tí ò bá ti lè sọ́mọ kan tó ń ṣe sà, kò sí òfin Islamic nínú constitution.
Òfin fẹ́ di méjì nílùú.
Tẹ́ bá rí pé òun ló ṣe gbé constitution, ló ṣe gbé kíní yẹn wá sí House of Assembly ńbẹ̀ yẹn, ló ṣe gbé kíní yẹn wá sí House of Assembly ńbẹ̀ yẹn pé kí wọ́n ṣe ṣàríà yẹn gbà yẹn. Nígbà tí wọ́n ṣe, tí wọ́n gbà House of Assembly, òun ni ẹ ò kí lórúkọ ẹ, òun ni wọ́n ṣe tún gbé pé òkè ńgbà tó ti gbà á wípé kí wọ́n máa gbé sàríà lọ́jọ́ tí fẹ́ dánwò nípẹ́ tó ti gbà ní House of Assembly, ẹjẹ́ àkúgbé wọ ilẹ̀ wọn gbà pé ká gbọ́, ká wo bóyá ọmọ gbà gbọ́. Ṣé mo pé mi ìmọ̀ bóyá mo send voice message kan sí yín lẹ́yìn ìgbà tá a reject kìnìún yẹn lẹ́kìtì? Mo lálàá níwájú Ọlọ́run ọba àtẹnà táwọn ògùdọ̀ pé gbẹ́yìn ọba tí máa lọ jíìfù lọ́jọ́ ìkẹyìn. Mo rí pé wọ́n ń sọ wípé ah, wọ́n ń ṣe kí ni, Wọ́n ń cancel gbèsè àwọn èèyàn ní Nàìjíríà. Ah, mo wá ní gbèsè àwọn èèyàn kẹ̀. Mo wá rí pé Kìrìsìtẹ́nì tájọ́ ọmọ Yorùbá àtàwọn ọmọ Yorùbá tó jẹ́ pé à ń ṣe oníṣẹ̀ṣe, àwa fẹ́ lọ síbi tó lọ́pọ̀ tí ń cancel debt àwọn èèyàn yẹn. Àwọn Fúlàní ìlà bá ń bẹ̀. Ẹ mọ̀ kó tó ń sọ fún wa ni. Wọ́n ní no, Mùsùlùmí nìkan làwọn ń cancel debt yẹ.
Ṣé ń gbọ́?
Ṣe rí pé wọ́n tún gbé ọgbọ́n mi bọ̀ tó tún fẹ́ fi sọ tó bá ti ṣe Mùsùlùmí, nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Bàbá mi, ṣé ẹ mọ̀ pé ní North ṣé ẹ mọ̀ pé ní North Ẹ má gbọ́ mi sà, those Yorùbá people tó ń pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ṣé ẹ mọ̀ pé ní North sà, wọ́n pe kíní kan ní Islamic Bank?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn mo ní ọ̀rẹ́ tó jẹ́ Mùsùlùmí pọ́nbélé, ọmọ Yorùbá ni. Nígbà tó dọ̀hún, òun náà fẹ́ lọ gba owó ńbẹ̀. Ó wá dárúkọ ara mi, ìfẹ́ dárúkọ onítọ̀hún. Ṣé ẹ mọ̀ pé àwọn Mùsùlùmí wa ń bíbà yìí, orúkọ Yorùbá gẹ́gẹ́gẹ́ máa ń wà nínú orúkọ wọn? Ó wá dárúkọ ara ẹ̀ pé ókè o, Àṣìṣì kìíní kan, ẹ jẹ́ kí Àṣìṣì Ọlá kìíní kan Adébáyọ̀. Ó ní wọn fóun bọ́ sọ pé òun lè jẹ́ new Muslim. Làwọn Mùsùlùmí kan wá gbé wọn rù náà, wá gbé wọn rù ní ilẹ̀ Yorùbá. There is nothing like a special offer for Yorùbá, sir. Nínú Islamic Bank yìí, ibẹ̀ náà ti kówó fáwọn Boko Haram o. Nínú Islamic Bank yìí, tẹ́ bá rí àwọn boys nígbà táyé Emefiele tẹ́ kó owó tí àwọn aráàlú wá tán rí wọn kò síta, wọn tún fi yàn wá lójú jẹ pé owó tẹ̀yìn ò rí òré o, we go kill you tire. So àwọn kan dẹ̀ jáde síta.
Kẹ́ lè mọ̀ yí pé bọ́n ṣe wà yẹn, kò sí nǹkan tá a máa ṣe. Bàbá Èkìtì, òun ni pé ká máa gbáradì. Bàbá mi, mo ń sọ̀rọ̀, mo ní kò sí bí tàjẹ̀sílẹ̀ ò ṣe ní sí. Àwọn people yìí ṣẹfẹ́ jẹ́rí nǹkan tí gbogbo wa mọ̀, òun ni pé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ṣẹ̀jẹ̀ mọ̀ yí pé inú ni bí nǹkan tà yọ̀ wá wù.
That is our target. Bẹ́ẹ̀ni.
Kó máa fi ojoojúmọ́ rá bàbà fẹ́ni tó ń ṣe inú níbí ni sí ẹ, kò lè yí ọkàn ẹ̀ padà sí ẹ láyé.
Kò ní kó fẹ́ràn ẹni. Bẹ́ẹ̀ni, kò ní kó fẹ́ràn ẹni, kò ní kó fẹ́ràn ẹni.
Kò ní kó fẹ́ràn ẹni. Àwọn bí yóò lè fẹ́ràn wa. Nǹkan tí Commodore ẹ ò kí lorúkọ ẹ sọ nìyẹn, man navy yẹn. Man navy yẹn, nǹkan tó sọ nìyẹn, tó sọ wípé ẹ ò wípé a lè bá Haúsá gbé. Ṣé àbọ̀kan tí ń lépa ẹ̀mí má nìyẹn fẹ́ charge ẹ̀ sí kóòtù sí wọ́n ní pé tó sọ pé a lè bá Fúlàní gbé láyé, pé ó máa yẹn sọ, Commodore tó sọ wípé Buhari ò bá máa wọlé lọ́dún yẹn lọ́hùn, tó ní tí ó bá ṣe ó náwọn ọmọ àwọn tó ní Boko, àwọn tó ń ṣe Boko Haram, ẹ mọ̀ náà. Commodore ẹ ọmọ Yorùbá ní báyìí tó sọ ní Channels Television.
Bẹ́ẹ̀ni. Tó lówó tó lówó bẹ̀rù pé ká má wá gbé òun.
Wọ́n wẹ́ mí ẹ̀ ń sìn bó ṣe wáyé. Ṣùgbọ́n òun náà ready wọn, òun náà ready wọn, very intelligent man.
Kó máa bọ̀ lẹ́kìtì.
Tó òun ní alátìmọ̀ yìí pé àwọn people ìfẹ́ gbalẹ̀ wa, wọn ò dẹ̀ kọ́ nǹkan tó máa gbà, bóyá ọ̀ bá pa gbogbo ilẹ̀ Yorùbá run, kò kàn wọ́n, kò kàn wọ́n, bàbá mi. So káwa náà rẹ ẹni tó fẹ́ pa wá, àwa wá ń dúró, a sì ń dúró pé ẹ a sì ń dúró, ẹ jẹ́ ká máa bàbá mi bá a dúró, bá a gbé nǹkan ogun, a máa jà gbẹ̀yìn náà ni. Wọ́n fẹ́ pa wá gbẹ̀yìn náà ni. Kí ló dé táwa gbẹ̀yìn ká defend ogun yẹn kúkú bẹ̀rẹ̀? Ká mọ̀ pé ìbẹ̀rẹ̀ ogun la máa ń rí lóòótọ́, kò sẹ́ni tó máa ń mọ̀ parí ẹ̀. Ṣùgbọ́n ọdún wo la fẹ́ dákẹ́ báyìí dì tàbí wọ́n á máa ṣe lẹ́sẹsẹ, wọ́n á máa tọ́, ṣé wọ́n ti ń tọ́jà wa látijọ́ yìí? Tí a react, tí a react, tí a react. So ó yẹ ká mọ̀.
Support the program, support the program.
Ó yẹ ká mọ̀. Ẹni kí ni yẹ sà?
No, mo ń sọ fáwọn èèyàn ni, ẹ̀yin kọ́, ẹ máa sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni sà, ó yẹ káwa èèyàn ti mọ̀. Ẹ̀yin Mùsùlùmí Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ ṣí orí yín lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣí orí yín lẹ̀. Ẹ má jẹ́ káwọn àwọn Fúlàní yìí kí wọ́n lò yín fi ba ilẹ̀ yín jẹ́. Ẹ wo ilẹ̀ Haúsá, for example, ẹ wo ilẹ̀ Haúsá látijọ́ tí wọ́n ti ọmọ Haúsá, wọ́n ní káwúsá lọ máa pa àwọn ọba wọn, wọ́n ní káwúsá lọ máa pa àwọn èèyàn wọn. Haúsá ṣe gbogbo ẹ̀ fún wọn tán. Ẹ jọ̀ọ́, ọmọ Danfodio mà ló ń jọba nílẹ̀ Haúsá lónìí. Gbogbo Fúlàní, gbogbo emir tó wà nílẹ̀ Haúsá pátá, ọmọ Fúlàní mà ní. Ẹ jọ̀ọ́, ń bo Haúsá wà? Níbo la Haúsá wà? Ṣáwúsá ò níran ni? Wọ́n ti Haúsá ti parí. Nǹkan tó fẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá nìyẹn. Nǹkan tó fẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá nìyẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gba Ìsìláàmù yìí tó, wọn ọ̀rẹ́ yìí Yorùbá bíi Muslim.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọn kà yín kún Muslim. Wọ́n kàn ń lò yín, fẹ́ fi dalẹ̀ yín rú ni. Ẹ jẹ́ kó yín sí. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín, ẹ má jẹ́ kó lò yín, kó má jẹ́ pé a máa kọjú síra wa. À ń bẹ̀ yín sì ni. Kó máa dìgbà yẹn, tá a bá gbọ́ pé orúkọ ẹ, torí tó bá ti do ogun tán, tá a bá gbọ́ pé Mufutawu ló ń jẹ́, a máa pọ̀ ọ̀tá ẹ ni. Kò ní sójú àánú mọ́ ń gbà yẹn, torí tírú èmi bá gbébọn dání tí mò ń sọ fún ẹ sì tó gbọ́, tí mo wá gbébọn dání, tí mo wá rí pé Fúlàní ń bá mi jà, tó dẹ̀ ti sọ lórí íńtánẹ́ẹ̀tì pé tí Fúlàní bá ń bá Yorùbá jà, ọmọ Mùsùlùmí Yorùbá sọ pé tí Fúlàní bá ń bá Yorùbá jà, in fact, àwọn máa Àwọn máa support Fúlàní yẹn torí pé ọmọ ìyá wọn nú ẹ̀sìn. So definitely, tí n bá ti rí Muftau, Ahmed, Taoridi, Yekini, kí n máa pa yín lọ nìyẹn, torí mi ì ní dúró pé kẹ́ má bàa pa mí. Mi ì mọ báyìí tẹ́ fi ń ṣe báyìí. Kò dáa, kò dáa. Sultan Sokoto, ò ní jèrè tìrantìran. Ikú máa pa ẹ́ ni pẹ̀lú nǹkan tó ń rò sí Yorùbá. Kó tó di wípé èrò yín ó jọmọ báyìí, Ọlọ́run máa gbẹ̀mí ẹ̀, wàá sùn, ò ní jí mọ́.
Àṣẹ wá, àṣẹ wá.
Wàá sùn, ò ní jí mọ́, torí Ọlọ́run Yorùbá ó máa fi agbára ẹ̀ hàn yín. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń gbìmọ̀ pọ̀, tẹ́ ń gbìmọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, tẹ́ ń gbìmọ̀ pọ̀ láti ọdún tó ti pẹ́, over 200 years, tẹ́yìn Fúlàní ti ń gbìmọ̀ pọ̀ láti gbalẹ̀ Yorùbá, ẹ̀ rí gbà, ẹ̀ rí gbà. Ẹ wo bọ́lá òun ṣe wá gbọ́tọ́ lọ́hùn ni?
Kábíyèsí Olódùmarè.
Ẹ gbọ́tọ́ lọ́hùn, ẹ gbọ́tọ́ lọ́hùn tọ́lọ́ fi dá wa sí di èní, tẹ́ ẹ̀ tí ì rí wa kó lẹ́rú. Ó wá jẹ́ this present day, a máa fà á já. Bàbá mi, a máa fà á já gidi tó máa dogun.
Gbogbo wa jọ Gbogbo wa jọ máa gbẹ́nu sí ni.
Ọ máa panu Yorùbá, àwa náà máa panu wọn. At the end of the day, wọn ò lè rí lẹ̀ wa gbà. A máa jókòó sórí tébù ní tá a máa fi parí ẹ̀.
Gbogbo wa jọ Gbogbo wa jọ máa ganu sí eléyìí ni.
Bẹ́ẹ̀ ni, àjọ máa bẹ̀rẹ̀ ẹni. Ẹni Fúlàní, nǹkan tí máa bá ọmọ Yorùbá nìyẹn. Ẹni Yorùbá kan tó bá pa nísìnyí, Fúlàní yóò bá pọ̀ ọmọ Yorùbá nù gbó, ẹ bọ́ síta nínú ọjà tí Fúlàní wà, ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ́ wọn lórí lọ ni. Wọ́n bá pa ọmọ Yorùbá kan, ẹ wọnú ọjà ibi tí Fúlàní kóra wọn sí, ẹ bẹ̀rẹ̀ ńbẹ̀. Ẹ má ní Fúlàní tó lọ pààyàn nù gbó yẹn lẹ fẹ́ mú, ẹ lọ pa Fúlàní mi, torí pé lórí burúkú ni wọ́n.
Galicious.
Kò sí ìtọ́lẹ̀ rere nínú ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ṣé mi ìmọ̀ báwọn ṣe ń ronú àti báwọn Yorùbá ṣe, àwọn ọmọ mùsùlùmí Yorùbá mi wọ́n bẹ ṣe ń ronú? Ṣé ẹ fẹ́ sọ fún mi wípé bí Fúlàní ṣe wà yẹn, ṣé ẹ̀yin rí ìran Yorùbá pẹ̀lú Fúlàní, àbẹ́ ríran Yíbò pẹ̀lú Fúlàní kí wọ́n jọ ṣọ̀rẹ́ mọ́tà yá fi parẹ́ báyìí? Ṣé ẹ rí? Ṣẹ́yìn kọ, ṣé ẹ ronú ni? Fúlàní tó ti pa bọ́ kékeré, pa àgbà, pa ẹni àwọn bó ṣe wù wọ́n, ṣé ìyẹn lè fẹ́ mú lọ́rẹ̀? Mélòó lọmọ Yíbò ti pa ní ọmọ Yorùbá láti tó ti dá Nàìjíríà lẹ̀? Mélòó lọmọ Yíbò ti pa ní ọmọ láti tó dá Nàìjíríà lẹ̀? Mo sì sọ wípé àwa àti Yíbò a máa jẹ́ ọ̀rẹ́ tá a bá gba ilẹ̀ wa tán, a máa jẹ́ friendly neighbor. Bọ̀ àwa àti Fúlàní wà láì, tá a bá gba Nàìjíríà, tá a bá gba ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, tá a lè jẹ́ friendly neighbor, a lè jẹ́ bẹ́ẹ̀, torí pé a ní fún wọn láyè kí wọ́n wọ orí ilẹ̀ wa. Èyí tó pa ti tó. Àgbègbè ayé rọrùn, àlàáfíà, ojú wa tó nǹkan tá a ní, à lè ṣayé wa bó ṣe wù wá. Irú ìgbà tí Nàìjíríà, tí Yorùbá bá dá dúró yẹn, tí Tinubu bá jẹ́ president, tó bá fuck up, gbogbo àlàmà máṣì lọ sí, àmà máṣì lọ sọ́fíìsì ẹ̀. Kò ní ever bí ìdá kó ní kán yìnbọn pa wá. Torí kò ní lè ṣe, torí pé mọ̀ pé ọmọ Yorùbá lélẹ́yìí, wọ́n mọ ilé òun, wọ́n mọ ibi tóun ti ṣe wá, wọ́n mọ ìbẹ̀rẹ̀, wọ́n mọ ìlú ẹ̀. Ṣùgbọ́n ẹ sọ fún mi, inú ẹ̀yàn ọmọ Yorùbá tó ti pa, tí Buhari ti dá lóró, ta ló lè lọ sẹ́yìn lè lọ sí ilẹ̀ Haúsá kẹlẹ́ mú bọ́ta kẹlẹ́ pẹ́sẹ́ ẹsẹ̀ justice? Kò lè possible.
Níbo?
Kò lè possible. Kẹ tó débẹ̀, wọ́n ti pa yín lọ́nà. But tó bá ìpínlẹ̀ Yorùbá ni, àti governor o, àti senator o, àti whatever, àti president tó bá ń ṣe wèrè, àwọn ọmọ Yorùbá ló máa kojú ẹ̀, torí pé ọmọ Yorùbá lòun náà, a máa wọ́ lọ sọ́fíìsì ẹ̀, ó máa resign nìkan ní yìnbọn kan báyìí kó tó resign. Bá a ti fẹ́ máa gbégbé ayé wa yẹn. Ẹ ṣé gan ni sir. Ẹ máa gbé tó lọ.
Thank you, bàbá mi. Thank you, bàbá mi.
Yes, sir.
Thank you, sir.
Yes, sir.
Ìmọ̀rẹ́ o, ẹ̀yọ́ ọmọ Yorùbá, ọba Sokoto ó ránṣẹ́ sí kábíyèsí Èwí Ìtàdó tíátíá pé àwọn ọmọ mi wọ́n náà fẹ́ introduce sharia, oníkòsí tó jọ. Mo fẹ́ kí kábíyèsí Èwí Adókókó ọ̀rọ̀ ẹ̀ jẹ́ lẹ́nu Sultan Sokoto. Ẹ jẹ́ ká máa bọ̀ wá. Àtẹ̀yìn agbóde, ẹ̀yin ọmọ àlè agbódegbà tí wọ́n rán níṣẹ́ ibi sí ìran yín tẹ̀dẹ̀ ń jẹ́ Muiz Akínọlá, Muiz Dr. Akínọlá àti Olúwo, Olúwo tó ní Ilé Ifẹ̀ yìí sorísun ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká máa bọ̀. Àti Mufti ọmọ Ìgalà Igbódìran, ẹ jẹ́ ká máa bọ̀. Ngbà yẹn la máa mọ ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Ngbà yẹn la máa mẹni tó nílùú yàtọ̀ sẹ́ni tí ò nílùú. Ngbà yẹn la máa mọ̀ pé lóòótọ́ àti lódodo, ẹ̀yin lẹ́ni Nàìjíríà. We did not doubt about it pé Nigeria belong to you, no doubt about it, but Yorùbá land belong to us. We will not allow you to use religion destroy our land. Ó ṣe ìwọ, ìwọ ni èèwọ̀ gidi ni mo fi ń pariwo fẹ́yìn ọmọ Yorùbá. Bí òwe àwọn bàbá wa ni tán ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Ń tá a ṣe lánàá ní Èkìtì, ń tí ẹ̀yin ọmọ Yorùbá ṣe lánàá ní Èkìtì, ó já wọn lára jẹ, ó mú wọn lára so. Èrè díẹ̀ náà fi lọ kọ lẹ́tà.
Hello, bàbá mi, tẹ bá fẹ́ kó orí WhatsApp ní kẹ́ pé. Ok, hello, mo gbọ́ yín, ọ̀yá.
Sọ́rí, bàbá mi lẹ́kìtì, bàbá mi lẹ́kìtì, ẹ kúṣẹ́.
Ẹ jèrè.
Ẹ kúṣẹ́ ìlú, bàbá mi, kò ní bàjẹ́ fún yín. Ṣé ní nǹkan tó mi kàn fẹ́ sọ ní sí pé àsìkò yìí la máa mọ̀ bóyá a ní ọba nílẹ̀ Yorùbá àbí a ní àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá. Tí Sultan Sokoto bá fi lè give order láti Sokoto, mo fẹ́ mọ̀ bóyá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá máa reply ẹ̀, àbí àwọn ọba wa máa dá padà fún, àbí wọn ò ní dá padà fún. Ká tó wá mọ àwọn tá a máa kó èpè tì nílẹ̀ Yorùbá. Ká tó wá mọ àwọn tá a máa dájú èpè wa. Tọ́ba ní ká má fún àwọn àgbàlagbà yẹn lépè tí àwọn àgbàlagbà yẹn bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kódà wọ́n wá ní bọ́ọ̀dì tó bá gbẹnu sígbà yẹn, a máa kó bò lójú, a máa kó bò táwọn yẹn ni. Sí la máa mọ̀ bóyá ní àwọn ọba nílẹ̀ Yorùbá táwọn náà lẹ́nu. Sí la máa mọ̀ bóyá ní àwọn àgbààgbà Afẹ́nifẹ́re bí tọ́lá àwọn Afẹ́nifẹ́re. Ìsí la máa mọ̀ bóyá wọ́n wà nílẹ̀ Yorùbá àbí wọn ò sí nílẹ̀ Yorùbá. Káwá tó mọ ibi tá a dojú èpè wa kọ àti ibi tá a dojú ìjà wa tá a dojú ẹ̀kọ́ nígbà tó ní kò bá tó. A fún yín ní ọjọ́ 2 péré, evidence yín padà fún Sultan Sokoto. A fún yín ní èní, a dẹ̀ fún yín ní ọ̀la. Tí ẹ̀ bá ti dá ìsì padà, ká mọ̀ pé ọ̀la, èní ọ̀la ẹ̀ message yìí náà kan Sultan Sokoto, kí gbogbo ayé dẹ̀ rí pé ẹ̀yin náà dá padà. Tó bá ti di ọ̀túnla, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yẹn.
Bàbá tó ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni o. Bàbá tó ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni o.
Iṣẹ́ la máa mọ̀ bóyá a ní àgbààgbà nílẹ̀ Yorùbá. Ṣe bàbá mi lẹ́kìtì, ṣé bí Ọọ̀ni of Ifẹ̀ ó gbéra ọlọ́sọ́dọ̀ Buhari, ọlọ́ba, àbí?
Bẹ́ẹ̀ni.
So náà wọ́n ti give order láti Sokoto ń sìn. Àfẹ́mọ̀ bóyá Ọọ̀ni of Ifẹ̀ náà ó tó ń pẹlẹ̀ lórí ọba ilẹ̀ Yorùbá. Àfẹ́mọ̀ bóyá bí Sultan Sokoto ṣe pẹlẹ̀ lórí ọba ní North ní Sokoto, bóyá Ọọ̀ni náà, bóyá wà ń sojú ọmọ Yorùbá ni o, àbí ó kàn wà bẹ́ẹ̀ àṣẹ temporary ni. Ìsìn la máa mọ̀. Àwọn Afẹ́nifẹ́re bí wọ́n ti wá gbowó lọ́wọ́ àwọn olóṣèlú tó ń pera àwọn àgbà òfò tó yẹ pé wọ́n àgbà wọn gbogbo ọjọ́ alẹ́ wọn, wọn ò ní lóore. Àwọn ológun tó fìyà jẹ ọmọ Yorùbá, ọjọ́ alẹ́ wọn rádaràda ní máa fi lò ó.
Àmín.
A máa mọ̀ ń sìn. Ẹ jẹ́ ká sì ṣètò wa, ẹ jẹ́ ká sì fi ọ̀rọ̀ tó wà nù wa, ẹ jẹ́ ká fi pamọ́ ná títí di ọ̀túnla. Afúnyín ní ọ̀túnla, afúnyín di ọ̀túnla yín àgbààgbà. Ní táwọn Fúlàní ń dánwò ọjà tó ń gígùn láti North wá sílẹ̀ Yorùbá yẹn, akẹ́kọ̀ọ́ báyẹn náà máa dá padà fún wọn, àbẹ́ ní dá padà fún wọn. Tá àwọn ẹ̀yin mẹ́ta la fẹ́ bá jà lẹ̀ Yorùbá o, ẹ̀yin mẹ́ta ni o. Ẹ̀yin ọba wàá, ẹ̀yin àgbààgbà tẹ́gbẹ́ ayé láyé fẹ́nifẹ́ bí àbáfẹ́nifẹ́re tù, ẹ̀yin gómìnà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tí àbá ti rí kankan nínú yín tó sọ̀rọ̀ èkéṣì tí Sultan Sokoto sọ, àjẹpọ̀ lórí burúkú ni gbogbo yín.
Ok, bàbá mi Abiodun Adébùsọlá, Sultan Sokoto, ẹni kí ni order tó give? Order tó give náà ni wípé mo rò pé orí program tó ṣe lẹ́kìtì lánàá sà. Yes, ó dẹ̀ rí gbogbo àwọn nǹkan tí àwọn gómìnà wa lẹ́kìtì, commissioner of police wa lẹ́kìtì, gómìnà Ogun State tó náà tó sọ lánàá pé sharia ò ní, kò sí àyè fún sharia nílẹ̀ Yorùbá. Ó wá give order wípé kán dá padà, pé kán má yọ mùsùlùmí lẹ́nu, so they have right to create any sharia in any state in Yorùbá land. So order tó mú wá nìyẹn. Ó wá kọ lẹ́tà yẹn gàdàgbà sí àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Ìyẹn la wá ń sọ wípé ìmọ̀wọ̀lú ogun ń bọ̀ o.
Bàbá mi lẹ́kìtì, bàbá mi lẹ́kìtì.
Tó ń tẹ́tí wa lórí ilẹ̀ wa.
Bàbá mi lẹ́kìtì.
Yes sir.
Sẹ́rí agenda àwọn people yìí, plan táwọn people ti ń plan láti 2,000 years, 1,000 years bọ̀, 200 years láti ń plan yẹn bọ̀. Wọ́n ti arrive báyìí o. Wọ́n ti níbi pọ́ọ̀tì wọn gangan náà ṣẹ̀wà báyìí o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ rà, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbogbo plan wọn láti jọ yìí tó ti ń plan wọn lọ́tà bàbá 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 wọn ti ń plan bọ̀. Ìsìn gangan náà ṣẹ̀ṣẹ̀ sọ pé yes, àwọn ṣẹ̀ṣẹ̀ débi táwọn ń lọ báyìí ni. Só ti eyín ibẹ̀ lẹ́tí máa mọ̀ ìgbà tó dé gbogbo à ń pariwo pé wọ́n fẹ́ fi Lukman Gbadegẹṣin jọba ilẹ̀ Ọ̀yọ́, wọn fi jọba. Só ti hàn sí gbogbo ọmọ Yorùbá báyìí? Só ti hàn sí gbogbo wa báyìí sí pé àwọn iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní wèrè yẹn ni, iṣẹ́ ọwọ́ àwọn ẹ̀mí Sokoto ni? Ìtọ́jà ti kọ́ rẹ̀ lórí àwọn Gbadegẹṣin, torí èmi tí mo bá yín sọ̀rọ̀, ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọ Ọ̀yọ́ láti gangan ni mí. Bàbá mi ọmọ Ọ̀yọ́ ni, ìyá mi ọmọ Ọ̀yọ́ ni. Ìtàn àwọn Gbadegẹṣin ò dá lọ́yọ̀ọ́. Àwọn Bello Gbadegẹṣin, ìtàn wọn ń ṣètàn rẹ̀ lọ́yọ̀ọ́. Ọba àkọ́kọ́ tọ́kọ́ máa jẹ lọ́yọ̀ọ́ tó ààfin dẹ̀ wò yẹn tí Aláàfin ti gbèsè tó jẹ́ láwọn pè láàfin tó gbèsè kẹrẹ̀ sí yẹn. Ààfin yẹn ní gbogbo bàbá bàbá bá ńlá àwọn Aláàfin ti ń jẹ, tí gbogbo ọba tó bá jẹ ẹbẹ̀ ló ń lò. Ìwọ Gbàgede Gẹ̀ẹ́sì àbí wọ̀tẹ́bà kan pé orúkọ ẹ̀, òun wá wá òun wá ní torí pé o ti close máwọn ẹ̀mí àwọn Sókótó, àwọn ọmọ Fúlàní yẹn, ìwọ wá jọba lọ́yọ̀ọ́. Òun wá sọ wípé wò lè dúró sínú ààfin yẹn torí àwọn òrìṣà tó wà bẹ́ẹ̀, pé wò lè sòrìṣà. Ó wá lọ kọ́ ààfin wèrè rẹ, ó wá lọ kọ́ ààfin dìdìrì òfò tó gbọ́, ó wá lọ kọ́ síbòmíì, ó wá kọ́ mọ́sálásí síbẹ̀. Àṣẹ bàbá mi.
Lẹ́ni tí ò ti jọba.
Ẹ́?
Ṣé mo ní lẹ́ni tí ò ti jọba àbí?
No, bàbá Gbadegẹṣin, bàbá Lukman, bàbá Lukman. Wọ́n ti pátá tí plan gbogbo kìíní yìí. Ìtàn lọ́wọ́ àpàdà sọ rẹ̀ tí Lukman ò fi débi tó tí ò fi débẹ̀ lẹ́nu.
Ìtàn tí bàbá Lukumọ̀ ti kọ́ lẹ́yìn gbà yẹn, ìyẹn Bello Gbadegẹṣin tó kọ́kọ́ jẹ ọba ńgbà yẹn, tó lóun ò lè dúró nínú ààfin Ọ̀yọ́, tó ní òun fẹ́ kọ́ ààfin tòun síbòmí, tó wá lọ kọ́ ààfin yẹn síbòmí. Ó wá kọ́ mọ́sálásí síbẹ̀, mọ́sálásí ńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti ń wọ ọbẹ̀ báyìí, ẹ máa kọ́ ọ̀pẹ wà ní ọ̀dọ̀ àwọn ẹ̀mí àsokò àwọn nọ́ọ̀tì yẹn ni. Mọ́sálásí yẹn láti kalẹ̀ tí ma èyí bá ọmọ Ọ̀yọ́ ni mí, èmi ti ṣe fídíò rẹ̀, mo ti send ẹ̀ sí media kan rí, mo ti lọ bẹ̀, mo ti snap ẹ̀, mo ti ṣe ibi tó wà tó súnmọ́ lẹ́mi ni, kò ṣe pé bẹ́ẹ̀ ẹsẹ̀ ní máa fi rìn láti lẹ́mi débi palace tó wèrè tó ló ń kọ́. Ó ló kọ́kọ́ pa àṣà lẹ̀, ó kọ́kọ́ pa àṣà kì í ṣe nílẹ̀ ní Ọ̀yọ́, ó kọ́kọ́ parẹ́ ńgbà yẹn, tó ní kò sí tó ń jẹ́ òòṣà, gẹ́gẹ́ bí olórí burúkú ètò wà níwò yẹn, bó ṣe ń ṣe é sí yẹn, bẹ́ẹ̀ nìyẹn náà ṣe ṣe ń gbà yẹn. Ìyẹn bàbá Gbádégẹṣin Bello yẹn. So ìtàn tọkọ rẹ̀ ńgbà yẹn fún àwọn Lukman Gbádégẹṣin, òun ló máa padà kọ́ rẹ̀ níwò tí family oníwò kankan òfin nítorí àpèrè Olúwo fìwé ẹ̀ mọ́.
Àmín, àmín.
Olúwo bá ṣe wà yẹn, kò kí ń ṣe pé ó máa wàjà níbi tó wà yẹn ní kí gbogbo ọmọ Yorùbá máa gbọ́. Olúwo máa tí gómìnà bá yọ ńgbà tó bá tó time táwọn ọmọ Yorùbá bá yọ, á yọ fúnra wa. Olúwo ni Olúwo tó lórí burúkú wọn, àwọn nígbà gbọ̀dẹ̀ fún wa débi tá a dédé lónìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn nígbà gbọ̀dẹ̀ fún wa tí àwọn sọ́tà Sókótó wọ̀dẹ́bọ̀ olórí burúkú tó fi ń lẹ́nu, tó fi ń lérí sí wa nílẹ̀ Yorùbá, àwọn Olúwo ẹ̀rọ fún chance, àwọn irinṣẹ́ sọ́tà Sókótó nìyẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọmọ wèrè tí sọ́kàtà Olúwo fẹ́, wọ́n fún ni o, kò sanwó. Wọ́n fi ṣe gift fún mi torí kó lè máa ta ìran rẹ̀ sóko ẹrú.
Kó lè máa dalẹ̀ Yorùbá rú.
Kó lè máa dalẹ̀ Yorùbá rú, kó lè máa ta ìran rẹ̀ sóko ẹrú.
Ó pa ìtàn kan, ó ní Ilé Ifẹ̀ yìí ṣorísun Yorùbá.
Mo gbọ́ gbogbo ẹ̀. Ṣé ẹ̀rọ ọgbà mo kàn wá wò ní pé kí ni Adeleke ń ṣe ní Ọ̀ṣun State tí wọ́n ti fi yọ Sàṣídì Olúwo látijọ́ ẹ̀? Adeleke lóòótọ́, àmọ̀ pé mùsùlùmí nìwọ náà. Àwọn tó fi Olúwo jọba, àwọn tẹ̀blíìkì ní ẹ̀dáàlì Arẹ́gbẹ́ṣọlá, àjẹ́ńdà Arẹ́gbẹ́ṣọlá. Ẹ wò, tẹ́ bá ti ń pè wọ́n ní tàbá ń porí akọni, a máa ń porí kinní kan, a máa ń porí kinní kan tàbí ṣe. Tẹ́ bá ti ń porí Ràṣídì Olúwo, ẹ dẹ̀ máa porí Ràífù Arẹ́gbẹ́ṣọlá náà, torí òun ló fi Ràṣídì jọba. Ìwọ nǹkan tí Olúwo ń dán lára wọ̀ yẹn kò sẹ̀yìn Arẹ́gbẹ́ṣọlá náà o, torí mùsùlùmí, àwọn oníṣòkòtò tí ò ń kalẹ̀ ní Arẹ́gbẹ́ṣọlá o. Ìwà àwọn tọ́jà, àwọn mùsùlùmí yẹn tí ṣòkòtò wọn ọ̀dẹ̀ ń délẹ̀ yẹn, tí wọ́n ju Boko Haram lọ, wọ́n burú bí wèrè nílẹ̀ yìí. Ẹgbẹ́ ìdìbò gbẹ́ níwá, àwọn náà dá gbogbo wàhálà ilẹ̀, wọ́n burú bí wèrè bí sọ̀pọ̀nà ni. So gbogbo ẹ̀ ní gbogbo àwọn wèrè yẹn, irú ẹ̀ ní múfú ti wèrè yẹn náà. Àwọn tẹ àwọn oníṣòkòtò tí ò tó lẹ̀ ní múfú ti tẹ̀wọ̀ yẹn náà. Ìwà wọn burú, àwọn yẹn lè gbọ́dọ̀ sí yẹn lọ́rùn. Èmi tí màá sàn sọ̀rọ̀, mùsùlùmí ni mí, ilé bàbá mi, ṣùgbọ́n wọ́n ti jẹ́ kíkí yẹn, wọ́n ti jẹ́ kẹ́sìn yẹn yọ kó lọ́rùn lọ́kàn gbogbo wa. Mọ́sálásí yìí, mọ́sálásí nílẹ̀ Yorùbá, a máa sọ di ilé ìtajà ní supermarket la máa sọ gbogbo ẹ̀ ní bàbá ní tẹ́ bàbọ̀ yìí. A máa sọ gbogbo ẹ̀ ní supermarket, a máa sọ bẹ́ẹ̀ di, a máa fi kọ́ nǹkan míì, a máa sọ di gbogbo, a máa sọ di nǹkan míì. Ẹ wá fi ilẹ̀ Yorùbá, ẹ wá mú ẹ̀sìn burúkú yẹn, ẹ wá fi dalẹ̀ Yorùbá rú.
Ṣé ẹ̀sìn rẹ ni wọ́n ní tí Wàsíù sọ pé ó ní wọ́n ganu ọmọ Wàsíù náà ń lé kiri náà?
Bàbá mi, Wàsíù, gbogbo ẹni tó bá attack Wàsíù lórí ọ̀rọ̀ tí Wàsíù sọ, kò ní yẹ wọ́n. Wàsíù ò sí ọ̀rọ̀ sọ, bẹ́ẹ̀ dẹ̀ ni kò mẹ́ńsọ̀ orúkọ ẹni kankan, ṣùgbọ́n ẹni tẹ̀mí rí bá wí nínú ọ̀rọ̀ yìí náà ni Wàsíù látún máa rí bá wí. Àwọn náà wọ́n yára gbà tójú wọn dúdú la máa pẹ́ ni o. Àwọn náà kó gbogbo ilé ayé wọn, wọ́n kó sọ́wọ́ àwọn mùsùlùmí. Ọwọ́ ká ọwọ́ ìṣẹ̀lẹ̀ sí ẹwà àwọn mùsùlùmí tẹ wá kólé ayé yín lọ́wọ́, ọwọ́ àdojú ìjà kọ yín. A gbọ́ pé ilé Wàsíù kan gidi, ilé kan ó fún àwọn mùsùlùmí kan máa fi ṣe kí náà pé àsàlátù àbí kí náà wọ̀dẹ́bà tó ń ṣe kiri. Ṣé ẹ dákun, àwọn tá nísìnyí, àwọn bàbá mi, ìjà ń bọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ìjà ń bọ̀, àdè a máa tẹ̀sẹ̀ níbọ̀dì lójú. Ọmọ yẹn pé tá a bá ní ká dàrú sí ẹ, ó yé yín, ó yé mi náà.
Ẹ má wọ, ẹ má wọ, ẹ má.
Ká sì farabalẹ̀ náà.
Ẹ má túṣu dé sàlẹ̀ kòkò.
Ẹ ó kù díẹ̀ ni, ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí, tá a bá wá ní ká gbé wá nísìn, before that time náà, a máa kó bò wọ́n ni, kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa. Ah, bàbá mi, message yìí, ẹ jẹ́ kó máa dọ́dọ̀ àwọn àgbààgbà lẹ́yìn Yorùbá sẹ́.
Òun náà lè
Gbogbo bí tábà lè pín dé ká pín. Ọmọ Yorùbá, èmi ni mò ń sọ̀rọ̀. Èkó ni mò ń gbé, mi ìdẹ̀ ní dákọ̀ orúkọ mi, kò ní dá fún àbẹ̀ ẹni bá sọ fún mi orúkọ mi, kò ní yẹ yín.
Bẹ́ẹ̀ni, kò ní yẹ wọ́n.
Èkó ni mo wà, ẹ mú òun mi kan wá mú mi tí mo wà, kò ní dá fún gbogbo yín. Ẹ wá kẹ́ ẹ jáde lọ lẹ́nu sọ́la, kẹ́ ẹ dá padà fún ẹgbẹ́ àsopọ̀. Tẹ́ ẹ bá ti dá padà, program tá a máa gbé kalẹ̀ látẹ̀lé lọ, látọ̀tún la lọ, orí ẹ̀yìn ọba àgbàgbà lẹ Yorùbá ni. Ẹ̀yìn ọba dá wa lọ́wọ́ kò tó bá ní ká má sọ̀rọ̀ sí wọn mọ́, a máa gbóhùn náà sí pé papọ̀ mọ́ra wọn ni. Torí àwọn nǹkan lè wà káwọn kan wá sọ kẹ wá kó wa lẹ́rú. Ẹ̀yin ọmọ Yorùbá wọn náà, ẹ̀tún wá kó ẹ̀tún ẹ̀yin ọmọ Yorùbá náà tẹ́jọ́ mẹ́rin burúkú yín tẹ́sí gbé wá sí gbogbo ọpọlọ yín, ẹ wá kó wa, ẹ wá kó lọ́wọ́ Fúlàní. Fúlàní wá gba gbogbo ilẹ̀, Fúlàní wá ń jẹ́ orúkọ Yorùbá tó tún fi adé sí orúkọ ẹ̀. Àwọn ajá Fúlàní mọ́, ẹ̀ṣẹ̀ ẹ̀rọ bá ti dàpọ̀ mẹ́sẹ̀, ó ti dàpọ̀ mẹ́sẹ̀ ọmọ èèyàn. Àwọn àmọ́ Fúlàní mọ́, àmọ́ Yorùbá mọ́, àmọ́ àjọ wàá mọ̀ mọ́, àdára wa mọ̀ mọ́. Ló fi jẹ́ pé tẹ́ bá wà ní tẹ́ bá nínú ilé kan tó bá ń tòrò, ọmọ àlè rẹ̀ ní òtí dàgbà.
Ọmọ àlè ti dàgbà.
Gbogbo ọmọ àlè tó bíjọ tí Fúlàní bá sùn, tó bá yà wọn sùn lẹ́sìn oko, tó bá yà wọn sùn, tó fi wọ́n tàn wọ́n nígbà tí ojú dúdú dúdú tó bí wọn, tó lọ gbé ọmọ àlè fọ́kọ wọn, tó kọ́ máa rò pé yàwó ló ń lọ ọmọ òun ló ń lóyún, àwọn ọmọ àlè rẹ̀ ló ti dàgbà sí o.
Ee, nǹkan dé.
Àwọn ìyá yẹn náà láyé gbà yẹn, ìyá àgbàlagbà yẹn náà, àwọn náà ṣe ṣìnà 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 tá ṣe lóko kí Fúlàní kí wọn mọ́lẹ̀ tó fún wọn lóyún tó fi wọ́n tàn wọ́n, àwọn náà ló ti ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo àjẹ́ndà àwọn mùsùlùmí yẹn, wọ́n sọ wípé mẹ́rin Ọlọ́run wí. Wọ́n ní kẹ́ ẹ lọ máa fẹ́yàwó mẹ́rin, márùn, mẹ́jọ, 10. Ẹ ẹ̀ mọ tẹ́mì ni bàbá mi. Wọ́n fẹ́ kẹ́ ẹ fẹ́yàwó tó pọ̀, kẹ́ ẹ lè bímọ tó pọ̀, kí gbogbo wọn á di mùsùlùmí, ké gbogbo ọmọ yẹn wá pọ̀, gbogbo mùsùlùmí wá tẹ̀kọ̀ bá gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà ṣẹlẹ̀ sí wa lẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n máa hàdì fún yín kẹ́ ẹ tó rí Kìrìsìtẹ́nì tó fẹ́yàwó méjì àbí mẹ́ta. Ṣùgbọ́n àwọn mùsùlùmí sọ wípé mẹ́rin lọ́lọ́run wí o. Ní ìwà mẹ́tẹ̀sọ̀ yẹn, wọ́n fẹ́ fi kírètì nǹkan kan jáde ni.
Ọ̀nà láti ń rí yìí.
Ọlọ́run ò sọ pé kẹ́ ẹ lọ fẹ́yàwó. Àwọn ló mọ̀ sọ pé, "Ah, ẹ jẹ́ ká sọ fún àbíkú yìí tó máa ń fẹ́yàwó tó pọ̀, wọ́n á lè bímọ tó pọ̀." So mùsùlùmí náà ṣe pé á fi lè pọ̀. So nǹkan tó ṣẹlẹ̀ sí wa nìyẹn o. Kò ní dá fún gbogbo wọn.
Àmì àṣẹ.
Tó bá di ọ̀tún ládàbà jáde wà, ẹ̀yin àgbàlagbà lẹ́yìn, ẹ̀yin gómìnà, ẹ̀yin mẹ́ta ni gómìnà, ọba àti àwọn Afẹ́nifẹ́re tó pé àwọn Afẹ́nifẹ́re, táwọn bá jáde, ẹ̀yin bàbá òfò yìí, a máa ṣépè fún yín pé tá a bá ṣẹ́ fún yín lọ́ba padà pa yín lọ́jọ́ tó dán yóò ní pé ọjọ́ tẹ́ máa kú tó yẹ pé máa padà kú.
Ẹ ṣé bàbá.
Onídàá fún gbogbo yín.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé bàbá.
Ẹ wá dà wá ọmọ Yorùbá, àwa dàbí ẹranko sínú ìgboro. Ọmọ ẹlẹ́ran wọn á ń jẹ gbogbo. Ẹ ń kọ́ máa ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wá ń fi ọba wa, ọba two, ọba three sí ọba four, ọba five. Ẹ kọ́ ẹ ń ta gold wa, ẹ ń ta gold, ẹ jọ pín owó pẹ̀lú àwọn Fúlàní. Àjọ oní owó tẹjọ́ pín pẹ̀lú àwọn sọ́tà àkókò tó àtàwọn wòlé àgbààgbà àwọn Fúlàní òfò yẹn, owó tẹjọ́ pín lórí gold tẹ gbé nílẹ̀ Yorùbá, kò jẹ́ kẹ́ni tọrọ mọ́ láti sọ̀rọ̀. Tọ́lá mọ̀ wípé tá a bá ti sọ̀rọ̀, àwọn Fúlàní máa claim pé sí báwọn làwọn ní Nàìjíríà, wọ́n dẹ̀ máa mọ̀ bá ṣe máa set up, tó máa fi lọ, tó máa fi gbà bẹ̀rẹ̀, tó máa fi block yìí, àbí tó lọ sọ yín sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ẹ̀ tó bẹ̀ ṣẹlẹ̀, ẹ ti mọ̀ pé ẹjọ́ pín ni pé àdájẹ́ ló ń mọ kíní kan ọ̀gá bí kíní kan gbọ́dọ̀ sí, ẹjọ́ ń pín owó yẹn ni. Àwa dẹ̀ ti mọ̀, ṣùgbọ́n kò wá sí pé kẹ wá rò tọ́ kẹ wá rí aburú tó ń bọ̀ sílẹ̀ Yorùbá, kẹ wá mọ́ lè sọ̀rọ̀ mọ́. Inú sí yìí, àwọn òwòrè kan gbà tí wọn mọ̀ wípé gbogbo nǹkan sọ, wọ́n rò pé bóyá àwọn òréré ni àbíkú yẹn ọmọ tó ń sọ ni. Kò sí tọ́jà sẹ̀ríà, kò sí. Ókè náà, ó ti wá clear sí everybody pé sẹ̀ríà, wọ́n sẹ̀ríà ti wọlé Yorùbá sí. Nígbà tí ẹ rí pé sọ̀tà Sókótó dá padà, ó sì hàn sí everybody sí báyìí. Ẹ̀ ojú anybody máa tó bó. Ó máa tó bó. A máa kí gbogbo wọn, ó jẹ́ òkú díẹ̀ ni. Nígbà tá a ṣe kò bá tó gbogbo yín la mọ́ lẹ́yìn, a máa wọlé. Ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́jọ́ náà.
Ṣé bàbá.
A máa mọ gbogbo lẹ́yìn, àmọ́ lẹ́yìn àtẹ̀yìn lọ́sẹ̀ lófò, àtẹ̀yìn ọba, àtẹ̀yìn wèrè wèrè, àmọ́ pé gbogbo ẹ̀yin ọba kọ́, àmọ́ ẹ̀yin ọba gidi o, adá ẹ̀yin ọba gidi mọ̀, àmọ́ yín. Ọlọ́run àdè bá dúró tẹ̀yìn ọba gidi tẹ́ dúró tì wá. Ẹ pẹ́ lórí àpèrè bàbá yín. Ẹ bàbá mi, ah, no, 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 àwọn ọba kan bẹ táyé pé wọ́n máa ṣe adé yẹn, wọn ní gbàgbé mu adékìtẹ ẹ bá ní ẹ bá ọba tó bá wọ bàtà kó láàfin ni. Ó ń bọ̀ ni ẹ mọ̀ wípé ààrẹ ro yín sínú gidi, à ń sọ yín. Ẹ kọjá yẹn yín, ẹ bá bu yín, ẹ bá bí yín dájọ́ bá dìde ọ̀tún la, ẹ má jẹ kó tó dọ̀tún la, ẹ má jáde. Bàbá mi lẹ́kìtì máa ń létí ẹ jáde. Mo jẹ́ ìmọ̀ mọ̀ pé ọmọ kọlẹ̀ Yorùbá ni yín, tí ẹ̀jẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ọkọ ń rọ̀ lára yín, omi àtẹ̀jẹ̀ ara yín Yorùbá ni. Tó bá di ọ̀tún la, táwọn bíbù yóò bá jáde, bàbá mi, à ń sọ wọn ni. Tí wọn bá fèsì sí tí bàbá ìjọ yìí tí olódùkú sọ̀tà Sokoto jọ, a máa jáde fún. Ṣé kò sí àgbààgbà ilẹ̀ Yorùbá kankan tó lè wojú sọ́mà ni wípé tó oṣù ti lẹ́ o, akẹ́gbàwẹ̀ lọ́la o, ó ṣe jẹ́ ní Sokoto ni?
I wonder o.
Ó ṣe kò sí mùsùlùmí gidi? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá kan tẹ́ pé ẹ̀yin mùsùlùmí tẹ́ gbẹ́sẹ̀ orí bí ẹran ara ara, ẹ wá ya wèrè. Ẹ tí sọ̀tà Sokoto bá sọ wípé òun ló sùn àbúrò òtí ló sùn, ẹ̀yin aṣọ bá tí ló sùn kẹ́ bẹ̀rẹ̀ àwọn ẹ̀yin, ṣé dandan ní kẹ́ lóde sọ̀tà Sokoto ni kẹ́ tó gbàwẹ̀? Ẹ wọ́n wá mú gbogbo nǹkan lẹ, gbogbo nǹkan tẹ́lẹ̀ ẹ tẹ́ wọ́n wá kó sọ́dọ̀ olórí burúkú ẹ̀mí àwòrán sọ̀tà Sokoto yẹ kó ní dá fún.
Àmín, àmín.
Àwọn ọmọdé ọmọ sọ̀tà Sokoto, wọ́n máa ṣe orúkú ni.
Àmín, àmín.
Lórí ọmọ yìí pé ojú àwọn Haúsá yìí náà máa tó ti là, àwọn náà máa tó lé gbogbo àwọn ogun sọ́tà àwọn, wọ́n máa padà ní wọn gbogbo kó láàfin.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́, ẹ parọ́, bẹ́ẹ̀ni.
Bàbá mi, ẹ jẹ́ fi yín lẹ̀kẹ́ mọ́ bá program lọ.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
God bless you, bàbá mi.
Ẹ ṣé bàbá mi, ojú òní tì yín. Mo ré mọ̀ lágége èèbó náà ṣe kọ́ ni o. Ajá wẹ̀wù oróṣọ oróṣọ oróṣọ, bámúbámú tìgìtìgì gbàmúgbàmù tìgìtìgì, àbí ṣé bẹ́ẹ̀ náà ṣe ń kọ́? Wọ́n lójú everybody máa bó Yorùbá. Oh my God, Yorùbá, wọ́n ní ojú everybody wa e go bose. Ṣé lóòótọ́ ni? Ẹ mọ̀ pé àrífín ńlá ni àti àbùkù ńlá ni kí Fúlàní. Bàbá mi àròlé tẹ́tẹ́, you're welcome. Yóò dára fún yín, ojú òní tì yín.
Kí Fúlàní máa dúnkokò mọ́ wa ní ilẹ̀ Yorùbá, àrífín ńlá ni, àbùkù ńlá ni. Bàbá mi àròlé tẹ́tẹ̀, ojú mi, imú mi sọnù, mo mọ̀ rójú he. Àbá ìyẹn ayùn lẹ́nu rẹ o. N tá a ṣe lánàá lẹ́kìtì tá a dá padà pé no room for Sharia in Yorùbá land. Sultan Sokoto ti sọ̀rọ̀, ó ní kí Èwí Adó kó dá padà, kó má sọ bẹ́ẹ̀ mọ́. Èwí Adó kó dá padà, kó má sọ bẹ́ẹ̀ mọ́. Ó kọ lẹ́tà yẹn, ó ní kí gómìnà wa kó má sọ bẹ́ẹ̀ mọ́, pé the Yorùbá should not threaten the Muslim, they should not threaten Muslim in Yorùbá land. Wọ́n pè ní Yorùbá land, wọ́n ní South West Nigeria. So I hereby call the governor and the traditional ruler to allow Muslim do whatever they like. Lèmi bá dá padà fún pé kò ní í dáa fún Sultan Sokoto. Bó bá kúre, kò ní í sùn re, kò ní í yẹ. Ìbéèrè tí mo wá bí ni pé, ṣé Ọọ̀ni of Ifẹ̀, pẹ̀lú gbogbo bó ṣe pa ọmọ Yorùbá lókè Ọya, ṣé Ọọ̀ni of Ifẹ̀ lè gbéra kó kọ lẹ́tà sí Sultan Sokoto pé bí ẹ ṣe ń pa àwọn èèyàn mi yẹn, ẹ stop ẹ o, láì jẹ́ bẹ́ẹ̀ ogun ń bọ̀, wàhálà ń bọ̀ o? Mo dẹ̀ wá sọ fún Sultan, kò yẹ kó kọ lẹ́tà. Ṣé ló yẹ kó wá? Òun ló yẹ kó wá sèkìtì, kó wá ṣe inauguration yẹn. Gbà yẹn la máa mọ̀ pé lóòótọ́ Nigeria belong to them. Gbà yẹn la máa mọ̀ pé lóòótọ́ wọ́n ti kó àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti kó wa ní páńpẹ́ mọ́ra. Òun làwọn èèyàn bá mi dá sí ni mo ṣe ní pé mo rí imú mi sọnù, mo rójú he. Yorùbá àwa di gbàǹtú ẹ̀yọ̀ lọ́wọ́ Fúlàní. Yorùbá àwa di kò jẹ́ èèyàn mọ́. Mo máa rán wa létí pé ká rántí ọmọ kékeré, ọmọbìnrin tó ṣe program my line. Ah, ó gbọ́dọ̀ go náà, ó gbọ́dọ̀ go, ó gbọ́dọ̀ go, òun rèé, ó gbọ́dọ̀ go. Ṣe máa ṣe ìpèsè tán ni mò ń bọ̀ o. Ah, ẹ pé ó gbọ́dọ̀ go, ó gbọ́dọ̀ go. Ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹni nọ́mbà mi lọ́wọ́ ìyá mi. He must go, he supposed to go, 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 goes. Ah, mo ti rí miss call yín bẹ́ẹ̀. Ṣe rí bàbá mi àròlé tẹ́tẹ̀, lẹ́tà Sultan Sokoto rè o, lẹ́tà Sultan Sokoto rè. Ọmọbìnrin kékeré yẹn tó ní they use religion take over our property, pé religion náà gbé fún àwọn bàbá wọn, làwọn bàbá wọn bá bẹ̀rẹ̀ sí ń gbà á, náà bá bẹ̀rẹ̀ sí ń gbà pé torí pé wọ́n gbà tán, wọ́n lé àwọn bàbá wọn dànù. Bàbá mi tó kọ́kọ́ pè lẹ́ẹ̀kan, ó ní wọ́n pe àwọn ọmọ wọn wọlé. Tẹ́ bá ti pa àwọn ọba yín, ẹ̀sìn ló sọ bẹ́ẹ̀. Ó ní nígbà tó pa àwọn ṣéwù ṣéwù wọn tán, tí àwọn Haúsá pa àwọn ṣéwù wọn tán, wọ́n wá fi ara wọn jẹ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń jẹ emir káàkiri gbogbo ilẹ̀ Fúlàní. Ó ní to today the biani Fúlàní. Ṣé kìí ṣe the same thing wọ́n fẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá? Hello, hello.
Hello, hello, bàbá mi. Ẹ jọ̀ọ́, mo ń wò yín lórí live ni o, ṣé
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní gift ká lè rówó ra data. Ẹ fún wa ní gift, ẹ fún wa ní gift. Mo ń gbọ́ yín.
Ok, ẹ ṣé gan o, bàbá Èkìtì, ẹ kúṣẹ́.
Yes.
Ọlọ́run á dẹ̀ dúró tì yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Tẹ̀bí tọmọtọmọ yín.
Àmín, àtẹ̀yìn náà.
Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ látàárọ̀ lójú ọ̀tọ̀ wọn kankan sílẹ̀. So number one tí mo fẹ́ káwọn ọmọ Yorùbá ká pay attention to is that àwọn Muslim àti Christian kings wa, kì í ṣe pé bí àmọ́ control wọn o, mo kàn tún ronú débẹ̀ ni o pé ẹ jẹ́ kí wọ́n máa jẹ́ orúkọ Yorùbá wa. Gbogbo Azeez Adé kìíní kan, gbogbo John kìíní kan kìíní kan, because tá a bá ní pé ká lọ back to history, tá a bá wo England, ẹ ló tà.
Mo jẹ́.
Gbogbo wọn, ìgbà míì gan fún máa ń repeat orúkọ àwọn bàbá màmá wọn, kìíní kan Elizabeth the Second, kìíní kan. They protect the heritage of their culture. You understand, sir? Mo kàn fẹ́ ká pay attention ni pé ibi tí àrùn fi ti ń gbọ́ wá lélẹ́yìí o, tí má kò sọ pé àwọn ni bàbá ọba. You understand, sir?
Ìmáàmù ló sọ bẹ́ẹ̀.
Because I think Personal.
Ìmáàmù Ṣakí ni.
Hello, hello, bàbá Èkìtì.
Mo gbọ́ yín.
Ipe imam ni bàbá ọba. Nǹkan tó máa ń fà á nìyẹn. Nígbà tó kọ ọba wa náà ń jẹ́ Azeez, Akeem, àwọn kan bẹ́ẹ̀ yẹn, John, kìnìkan kìnìkan, àti Christian àti Muslim.
Thank you, sir. Solo Onas, thank you.
I'm not trying to be nítorí kò sí tí ò dá, but ẹ jẹ́ kí àwa Yorùbá, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ gan gidi. Àwa tó kù rírà àwa báyìí tẹ́pẹ́ àwa láti ilé ọba, àwa lè jẹ́ orúkọ tó wà bọ̀ àwọn ọba wa ó yẹ kó jẹ́ fún. Mo wá lọ gbogbo orúkọ Ọọ̀ni of Ifẹ̀, mo rí pé fún ní Yorùbá ló jẹ́ ìwà mọ̀ bí ó ní ìkọ̀kọ̀ tó hàn mọ̀ yẹn lọ bẹ́ẹ̀. Number two point tí mo fẹ́ sọ is that kẹrí gbogbo ilé tí àwa Yorùbá ń gbé sàríà, táwọn ọmọ Yorùbá rò pé káwọn gbé sàríà lọ wá sílẹ̀ Yorùbá, I think it's a very big mistake, because ẹ bá wo àwọn Arab countries kan fẹ́ẹ̀ sọ yìí recently, ó dàbí wọ́n ṣẹ̀ ṣe deal kan pẹ̀lú USA. USA tẹ́ pé wọ́n hate Muslim bíi ẹ mọ̀ pé the crown prince of Saudi Arabia, ó lóun fẹ́ ṣe business pẹ̀lú America with $600 billion. These are two countries o tí wọ́n ṣe same religion o. Bàbá mi, ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? And there is this Nigerian Yorùbá man ní tẹ̀sí gbàgbọ́ orúkọ ẹ̀, pé he's a very established guy, ọmọ Yorùbá ni, tó yẹ pé ó kọ́ àwọn ilé kan sí àwọn Arab countries àti Nigeria àti gbogbo ẹ̀ tó ń ṣe business. You can make business with these Without adopting that culture. Àwa Yorùbá, we are too religious. Religion yẹn dẹ̀ ń pa wá. We are intelligent more than that. Ẹ mọ̀, mo bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lánàá, mo ní ṣe Muslim ní Christian, ọ̀rẹ́ dẹ̀ ni wa. Mo ní òkè mú tó bá jí láàárọ̀, àtọ́jẹ tó ń jẹ ò nílùú yìí àti gbogbo tó ń jẹ, even gbogbo tó wà Nàìjíríà, everything tó ń ṣe wọnú ilé ẹ, how many things tó ń bọ̀ láti Arabic countries tó ń lò lójoojúmọ́? Ó ní kò sí. Mo ní tó bá yá, ẹ máa pa àwọn people tí ò bá ti sọ náà bẹ́ẹ̀ tẹ máa ní pé wọn kì í ṣe Yorùbá, ẹ ń lò nǹkan wọn náà. Àwọn àfáà tó wà ní Nàìjíríà, ṣe bọ́ àwọn microphone tó ń lò, phone tó ń lò, everything tó ń lò, ṣe bí àwọn western world tó ti ń wá. Even most of it gan, wọ́n wá láti China. Àwọn country kan wà ní ilé ayé pàwọ̀ ẹ̀jẹ̀ pé wọ́n tẹ̀ ní ìfọ́ náà wà.
Tó jẹ́ pé èrè náà ń bọ̀.
Tó jẹ́ pé èrè náà bọ̀, tí ayé wọn dẹ̀ nítumọ̀, tí wọ́n dẹ̀ ń ṣe nǹkan tẹ́ pé gbogbo àwa yìí, nǹkan tá a sọ pé àmọ́ Ọlọ́run, tí wọ́n ń ṣe nǹkan tẹ́ pé àwa gan ń lò. Bàbá, common sense eléyìí, àwa Yorùbá gbọ́n ju gbogbo eléyìí lọ. Nígbà tí mo gbọ́ Sharia law, omi fẹ́ máa jábọ́ lójú mi pé ìgbà wá ni àwa ìran Yorùbá wá dàbí almajiri. I grew up in Lagos kó tó di pé mo wá sí ìlú yìí. And tí wọ́n ti rí láàárọ̀, bàmá ara àwọn mọ́là tó máa tọrọ báárà.
Bẹ́ẹ̀ni, bábíyá torí Ọlọ́run bábíyá là.
Ojú wọn kan ti fọ́, ẹsẹ̀ kan ti yọ apá. Wọ́n sọ fún wọn nígbà mo ní mọ́rin mi, mo ní kí ni àwọn people yìí, mo ní wọ́n ní bóyá north wípé bóyá weather wọn ni ò dá or something. Later la get to know pé Sharia law. Kí ni Sharia law? Bàbá Èkìtì, kí ló fẹ́ mú wá fún wa nílẹ̀ Yorùbá? Kò make sense. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ question lọ́wọ́ àwọn àfa àtàwọn ọba wèrè tó ń push agenda, àtàwọn ọmọ àlè Yorùbá tó ń push agenda yìí. Ẹ lọ sí Saudi Arabia àtàwọn other Muslim countries, kẹ́yìn gbọ́ akínkínní kan ní ẹnu wọn rí? Ẹgbẹ́ anybody tó ń jórúkọ wọn bẹ̀rù? Bàbá mi, ṣé ọba wọn níbi àtọmọ ọba àti family wọn, ṣé gbórúkọ Yorùbá kankan tó ń jẹ́ pẹ̀lú orúkọ wọn bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ ká respect ara wa náà. Ẹ jẹ́ ká gbé ògo wa dìde. Kí la fẹ́ gbà bẹ́ẹ̀ tá a bá rùn heritage wa? Gbogbo àwọn tó sọ pé wà nínú òyìnbó kìíní kan, ó lè dọ̀lá fún káwọn ìlú òyìnbó sọ pé òkè tó kó ti citizen ìlú mi, padà sí ìlú ẹ̀. Kò sí kan tó lẹ́wọ̀n kan tí Trump ṣẹlẹ̀ bá ní ìdẹ̀lẹ̀ blame ọmọ ọlọ́mọ sílùú wa padà kí làwa káàkiri. And thirdly, nǹkan mo fẹ́ sọ kí tó kúrò lórí ètò yìí ni pé àwa Yorùbá, ẹ má jẹ́ ká lose identity wa mọ́. Ẹ má jẹ́ ká lose nǹkan tí mo rí pé Yorùbá ńlá akàwé lóòótọ́, ṣùgbọ́n kò yẹ ká máa gbàgbé ibi ká ti wá. Ó yẹ ká má gbàgbé history wa o. Bàbá ètò mi kan wà lára àwọn tẹ́ pé mo fall victim of it, because mo kàn bí pé ilé ayé kò ti lọ sí school, kò ṣe ayé tó dáa, kò lọ sí ìlú òyìnbó kò. There are more to it. If we keep complaining about the same things without any solution, we keep repeating the same thing over and over again. Gbogbo wa ẹ gbogbo ilé ìtòsí ẹ ṣẹlẹ̀ recently, ẹ mi kan ní bàbá ọba ẹ̀wọ̀n ọba kan sọ pé àwọn tó náwó láti Ilé Ifẹ̀, ẹ Sultan of Sokoto kọ́lẹ̀ sọ fún wa báyìí láàánú ọ̀sán yìí wípé ó send letter. Ẹ mọ̀ pé it's so embarrassing. Ẹ má bínú o, it's so embarrassing to the Yorùbá race. Kí ló tẹ̀ fún wa pè gan-an? Ṣé a máa sọ pé dìdìrín ni wá pàṣẹ ní sùúrù jù ní pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn wá ní pé adé nǹkan tí ò lágbájá kò wá ní pé ká má ní identity. Ẹ wọ́n ṣe bá yé àwọn northerners jẹ́. Àwọn northerners wọn ní identity mọ́ náà. Wọ́n ti gbé kí lábúráwá ní lábúráwá àbí kí wọ́n ti gbé lé wọn lọ́wọ́. Wọ́n ti gba culture wọn lọ́wọ́ wọn. Wọ́n ti gba identity wọn. Kọ́ tó bá fẹ́ ṣe nílẹ̀ Yorùbá nìyẹn o. Wọ́n fẹ́ wá gba identity wa lọ́wọ́ wa ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àdẹ̀ nígbà.
Amen.
Because once you lost your identity and your heritage, you are lost. No matter where you are in the world. In fact, kò jẹ́ billionaire l'Amẹ́ríkà, kò jẹ́ kíní kan kan, wọ́n sì máa attach ẹ̀ sórí status ẹ̀ pé ibi kan báyìí ló ti wá. Tí at the end of the day, tí Yorùbá bá pín kan, Nàìjíríà bá pín rádà, tí Yorùbá dá wà, Yorùbá láì gbogbo yẹn ẹ ti di mùsùlùmí gbọ́. Mi ìfẹ́ pé mùsùlùmí ò dá, wọ́n ti gbé kíní lẹ́yìn lọ́wọ́, wọ́n ti gba status, wọ́n ti gbé Sunday lẹ́yìn lọ́wọ́. Ọ̀tá Yorùbá ti wá ń tọrọ ń sìn, à ń tọrọ. Ọmọ aládé ni wá, àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká jókòó, ká rórí wa náà. Ẹ jẹ́ ká ronú nǹkan tá a lè ṣe tí ayé wa máa fi dá. Gbogbo àwọn àfáà tó ń push àtàwọn bad Muslim people tó ń ní mo pé gbogbo mùsùlùmí kọ́ ló bad o, àwọn bad ones among them tí wọ́n agitate fún Sharia yìí, why tí wọ́n ṣe lọ sí Arab country kán gbé contraction kìíní wá sí ayé Yorùbá, àti kán gbé kìíní wá, technology or anything tó máa advance wa, kí tí wọ́n ṣe gbé wá? Gbogbo èèyàn sọ pé àwọn tó bá ń ṣíra mẹ́, èèyàn bí ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, bàbá ìtìsí pé àwọn pẹ́ jù lórí program.
No, ẹ pẹ́, ẹ pẹ́, mo ń gbádùn yín. Àwọn èèyàn ń gbádùn yín lé.
Ní ok, ní kílọ̀kọ̀ Muslim country, ẹ̀wọ̀n tó bá ń gbọ́ mi táwọn ọmọ mi tí mò ń sọ bí Qatar or something, wọ́n pe Beyonce, ọmọ American singer tó máa ń ṣe lálẹ́ o, táwọn pè ní haram àbí kí wọ́n pè ní àwọn Muslim, wọ́n pè with almost 30 something million dollars tó wá kọrin fún wọn. She only spent one hour on stage. Millions ni wọ́n fi pe Beyonce. Beyonce tó ṣe lálẹ́ pé kò yọ anybody níṣẹ́. Àwọn Arab yẹn lẹ́sẹ̀ wá fẹ́ máa pa àwọn ìran yín fún, ẹ fẹ́ máa ṣe culture wọn. Do they even care about you? Àwọn Yorùbá ní láti jókòó ká ronú o. Kì í ṣe pé bí wọ́n pè wọ́n attack anybody. You will never be accepted anywhere in the world unlike your own people. No, kò síbi tó lè dé nílé ayé kó ká gbogbo ayé, they will never accept you as their own. That is it. I've been in America for over 10 years. They will never, kò sí bó ṣe lè dá tó, kó nígbà kó ṣe kó kàwé tó, wọ́n sì máa refer ẹ̀ síbi.
Tá ṣe máa mú fọ̀, tá ṣe máa kó Nàìjíríà, táyé wa máa fi dá. Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣé, màmá mi. Tẹ gbọ́, Yorùbá, ẹ múra lẹ. Pé tílẹ̀ bá ti ṣú, ẹ má bínú o, mi mọ̀ pé data ló tọ́ o. We need your support, we need your support, we need your support. Wọn lè pa wá lẹ́nu mọ́. Ọ̀kọ̀dédé gbọ́ tó ṣe fìrìmù ni. You have opportunity to call. Àní ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, ká máa múra. Àwọn àgbà Yorùbá, ẹ má jáfe títí wọ́n ṣe o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ti kíwọ́ bọnú àwo pẹ̀lú Sultan Sokoto. Òun ló fún Sultan Sokoto lórí ọ̀fẹ́ láti máa rí wọn fín. Yes, and we are ready for it. A lo, ẹ jẹ́ kí n sọ pé a lo àkókò yìí láti sọ fún gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá. Inú mi dùn, mo máa ń sọ dáadáa pé kì í ṣe pé mùsùlùmí ṣẹ̀dílẹ̀ Yorùbá lénìí. Kì í ṣe pé mùsùlùmí ó ṣẹ̀ ṣe kíni, ó ṣẹ̀ dé ilẹ̀ Yorùbá lénìí. Kán tó bírú àwa yìí, kán tó bí baba ńlá baba wa ní ẹ̀sìn mùsùlùmí ti wà ní ilẹ̀ Yorùbá tí wọn ò dẹ̀ gbẹ̀yìn. Ṣùgbọ́n àwọn kan dé lójijì, wọ́n fẹ́ introduce sharia. In tó ń bẹ lẹ́yìn sharia ju tí wọ́n ń gbé síta fún wa. Tó bá dé wípé kò sí kankan bẹ́ẹ̀, ká ṣẹ̀sìn wa ní ká sí Ọlọ́run. Kí ló lè ń bẹ̀? Kí ló lè ń bẹ̀? A rí ìlú tí wọ́n ní wọ́n fẹ́ dákọ́ ṣọ́ọ̀ṣì lẹ̀ níbẹ̀, tí àwọn ìlú yẹn sọ pé àwọn ò fẹ́, pé ṣọ́ọ̀ṣì àbáláyé tó ti wà lọ́dọ̀ wọn, Anglican, Baptist, Seventh tó ti wà yóò tó, àwọn ò fẹ́ Pentecostal church, pé Pentecostal church máa ń gbalẹ̀ onílẹ̀ ni. Wọ́n dẹ̀ kẹ́rù wọn. Ẹ má jẹ́ àgbà ìgbàkúgbà láàyè. And I will use this opportunity to all the Yorùbá indigene, most especially àwa tá wà nílé, ẹ jẹ́ á máa gbáradì. Ẹ̀yin olóyìnbó á ní you can sit on gunpowder. We Yorùbá, we sit on gunpowder. Tá máa ń tẹ̀wá, ẹ má jà tara wa o. Àwọn ará bíbá yóò bá wa mú kékeré. Gbogbo ọ̀nà bí ọmọ yẹn ṣe sọ pé wọ́n fi ẹ̀sìn ni wọ́n fi ta àwọn bàbá wọn, táwọn bàbá wọn rò pé nǹkan gidi náà ń gbé fún wọn. Ìgbà táwọn bàbá wọn pa àwọn ọba wọn tán, tán pa ìjòyè wọn tán, tán pa gbogbo ẹ̀ tán, tí wọ́n gbàkóso, tójú àwọn yẹn wá látàn, wọn kí àwọn náà mọ́lẹ̀. Ṣé kí èmi àti ìwọ lajú wálẹ̀ kí Olúwo kókó ìkókókó wọ ilẹ̀ Yorùbá tán, àti Mufti Ìwó, àti Muiz Akínọlá, àti Ìmáàmù Jamiu Kéwúlérè? We must not allow Sharia in our land. Sharia is not part of our culture. It's another person culture. Saudi Arabia ni culture yẹn ti wá. Ni mo fi sọ ní ìjẹta pé àwọn bàbá wa ti ń ṣe, wọ́n ti ń ṣe ìjọba wọn. Mo lórí ọ̀fẹ́, mo dé Ìdànrè, àwọn cell àbáláyé tẹ́nìyàn kan bá ṣẹ̀ tí àwọn ọba yẹn ní, nígbà tí ọba bá jókòó tó ṣe ìdájọ́ ẹ̀ tán, wàá ṣe òṣùpá 3 nínú ẹ̀wọ̀n, wọ́n á dẹ̀ gbé onítọ̀hún lọ. Wàá ṣe òṣùpá 2, wọ́n á dẹ̀ gbé lọ. Sharia ò tí ì dé, kò tí ì sí nǹkan tó ń jẹ́ mùsùlùmí ní ilẹ̀ Yorùbá. So Sharia is not part of the Yorùbás. Our forefather welcomed these two religions, and tẹ́ bá ń parọ́ tán àwa kan pé ilẹ̀ Lárúbáwá ní mùsùlùmí ti délẹ̀ Yorùbá, irọ́ ló wà ń díẹ̀. Àwọn bàbá wa gba ẹ̀sìn mùsùlùmí ṣáájú àwọn Haúsá, ọ̀dọ̀ wa náà gbà wọlé. Ṣùgbọ́n nítorí pé àwọn tó ní ilẹ̀ tó jẹ́ ilẹ̀ Haúsá tí wọ́n ti capture ọkàn wọn, tí wọ́n ti gba ọjọ́ ọ̀la wọn lọ́wọ́ wọn, ló fi dàbí pé mùsùlùmí pọ̀ ní ilẹ̀ Haúsá o. Àwọn South Kaduna tí wọ́n jẹ́ Haúsá, South Kaduna, they are real Hausas. Ẹ rí pé ọdọọdún náà ń pa wọ́n bẹ́ẹ̀ nípa ẹran bẹ́ẹ̀. It is because those people did not surrender themselves to the Almajiris. We the Yoruba must know this and prepare. Tó bá jẹ́ ká fi mùsùlùmí, mùsùlùmí ní ẹ̀sìn tí Ọlọ́run nìkan mọ̀ ní. Who told you? Ṣé wọ́n wà mẹ́gbà tó Ọlọ́run sọ fún wọn? Ẹ̀yìn já tara wa, ká má torí ẹ̀sìn àjòjì, ẹ̀sìn àtọ̀húnrìnwá, ká gba ilẹ̀ wa lọ́wọ́ wa, ká sọwọ́ ìran Yorùbá sí kódóbó. Ẹja ṣera wa lọ́kan tí àwọn bàbá wa ṣera wọn, tí wọn ò gbà kí wọ́n fi ẹ̀sìn kan fi tú wọn ká, wọn ò gbà kí wọ́n fi ẹ̀sìn kan fi dá ìyapa sí àárín wọn. Àwọn wọ̀nyí fẹ́ fi ẹ̀sìn mú ìyapa wá sí ilẹ̀ Yorùbá so they will be able to have opportunity to conquer the Yorùbá, kí ayé wa náà bá lè dàbí ti àwọn Haúsá.
We must say no to that. Kábíyèsí Ìwé Adó, àṣẹ lọ́ba ń pa, ẹ ti pàṣẹ o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó dúnkokò mọ́ yín. Àwa ọmọ Èkìtì ń bẹ lẹ́yìn yín sà. N tó bá máa gbà lá máa fún. Mo tún lu àkókò yìí láti pe commissioner of police lẹ́kìtì. Lánàá, ẹ bá wa sọ̀rọ̀ pé you need peace, you want peace, we all of us must work for the peace, and that is why we obey, sir, torí pé a rí i pé ẹgbẹ́ ìwà ọmọlúàbí wá, ẹ ṣe ọmọlúàbí, and you understand what we are saying, pé we want peace. Èkìtì is a peaceful state. Àwọn ará, ẹ má torí pé Sultan Sokoto ló kọ lẹ́tà wá pé order come from above. Above yẹn máa dógunlẹ̀ lẹ́kìtì o, adógunlẹ̀ nílẹ̀ Yorùbá. Let me tell you one thing today. Ọba tó kéré jù ní ilẹ̀ Yorùbá, òun àti Sultan Sokoto lẹ́gbẹ́. Ọba tó kéré jù ní ilẹ̀ Yorùbá, òun àti Sultan Sokoto ní ìrọ̀ ní category kan, nítorí pé ìran Yorùbá wà nínú ìgbèkùn ni. Ọọ̀ni of Ifẹ̀ ti ń resist, ó ti ń reign more than 1,000 years kí wọ́n tó bẹ̀rẹ̀ sí jẹ Sultan Sokoto. We will not allow them to use kọ́nikọ́ni take over our land. Èyí tán gbà lọ́wọ́ wa ṣì máa gbà padà yẹ Ìlọrin. Ìlọrin belong to the Yorùbá. Gbogbo àwọn dandandan, àwọn oníjẹkújẹ, àríṣẹ́mọ́ṣe, àríṣẹ́mọ́ṣe tẹ́ni Sùlù Gàbàrí o, ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ Ìlọrin, kì í ṣe ilẹ̀ Yorùbá. Ojú gbogbo wa lójó máa já. Àkókò rí láti dìde. We must reject this Sharia. Bámbábárí ẹ̀ ìkáwọ́ ò mà lásọ̀ tẹ́nitẹ́ni. Pábánbárí ẹ̀, àkókò rèé fún ìran Yorùbá láti dìde. Dìde fún kíni? Láti dìde gẹ́gẹ́ bí ọmọ akọ. We need our freedom. Mo sọ láàárọ̀, the only thing that can put end to this Sharia people is to have our own independence, is to have dominion on our land, to control our land. Tí Fúlàní bá tiẹ̀ máa wá sọ̀dọ̀ wa, wọ́n á wá gẹ́gẹ́ bí àlejò, not gẹ́gẹ́ bí onílé, not gẹ́gẹ́ bí ẹni tó láṣẹ lórí ìní wa. But I want you to remember and to think deep pé ìran Yorùbá ò ní orí ọ̀fẹ́ kọ́bọ̀ bó ti wò ó mọ́ ní ilẹ̀ Haúsá lọ, ní ilẹ̀ North lọ. They won't allow it to happen. Ẹ̀jẹ̀ ají. Mo tún sọ ilé ìlálẹ̀ kẹgbọ́ ní ilẹ̀ tí àwa wà ń bí báyìí, ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ àwọn Fúlàní ló wà ń bẹ̀, kò ní sí tán pè ní Nàìjíríà o. Tipẹ́tipẹ́ ní Nàìjíríà ti máa pín o. Láti 1960 tẹ́lá ti gbàjọba wọn, bóyá náà máa lọ ọdún 7 o láti sọ pé àwọn ò ṣe papọ̀ mọ́, tí wọ́n á dẹ̀ ti lọ. Kí làwa ń dúró dè tí ìran Yorùbá ń ṣiṣẹ́ bí erin tá à ń jẹ́jẹ́ ìrírí? Wọ́n ní tí ènìyàn bá ti dúró lórí míkímí, èsìkèsì á máa bá ń bẹ̀. Ìran Yorùbá dúró lórí míkímí, èsìkèsì wá bá wa ń bẹ̀. Wọ́n tún wá gbé sàrí àkáwá mọ́lé. Ṣó dìgbà tó bá fún gbogbo Yorùbá gbẹ bí ẹni fún aṣọ ká tó mọ̀ pé inú ìgbèkùn la wà? Yorùbá, ẹ ronú, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí. Yorùbá ní oníta bá ń sunkún àmọ́ ríran. Ẹ jẹ́ á jí, ọgbọ́n òdìgì. Ẹ jẹ́ á jí. Àwọn ọmọ yìí fẹ́ pa wárun nìkan gba ilẹ̀ wa. Ẹ jẹ́ á jí. Gbogbo ọ̀nà náà ti há ọmọ Yorùbá gbẹ. Gbogbo ọ̀nà náà ti fi ayé ní ọmọ Yorùbá lára. It is because we don't have freedom. It is because we lack independence. That is why we are called for our independence. Everything tó yẹ kó orílẹ̀-èdè ó ní, all the category characteristic tó yẹ kí orílẹ̀-èdè ó ní, qualification tó yẹ kí orílẹ̀-èdè ní to be called a nation, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba mi jogún fún ìran Yorùbá. Kí ló dé tí ó jẹ́ pé attachment ló wá ń bayé wa jẹ́? I want you to remember orísun wa tí sun wàrà àti oyin fún wa, tó sun free education, tó sun free health, tó sọ wá di àpèwáwò káàkiri àgbáyé, that make us be a number one all over the world in black race. Àdẹ̀wà wò nígbà tá a pa orísun yẹn tì, tí wọn ò fún wa lórí ọ̀fẹ́ láti lo orísun yẹn bó ṣe wù wá, at the number last all over the world. Let us call the spirit of our forefathers kó wọnú ayé wa lọ. Àwọn spirit Lísàbí gbogbo àkàlà, àwọn spirit Ògèdègbé agbógungbòrò, àwọn akọni, àwọn akọni Ògúnmọ́lá gbógungbòrò àti gbogbo lójú ogun. Àwọn spirit bàbá, àwọn bàbá ńlá bàbá wa tó ti tó jà kí ìran Yorùbá má bàa parun, the spirit of Èkìtì Parapọ̀ warriors, ẹ jágbe wọ̀. We can face them and we will defeat them. This is our land. Ẹ má já dúró dìgbà tó bá pa wá tán. Lẹ́tà tí Soko tí ọba Kánò kọ sí àwọn ọba ilẹ̀ Yorùbá yìí, àròkọ ní, àròkọ làwọn Yorùbá ń pè é. Ìpèníjà ní lẹ́tà ogun ní lẹ́tà pé àwọn ọba wa ò mọ̀ ọ́n ṣe lórí ilẹ̀ tó jẹ́ gàbálé lórí. Lẹ́tà pé mo fẹ́ fi àjùlọ wọn ẹni káwọn ọmọ wọn lè lórí ọ̀fẹ́ àti máa dá bí ẹdun, máa rọ̀ bí òwe. Tá a bá dákẹ́, níbo làwa Yorùbá fẹ́ sá lọ? Àwọn Haúsá, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń dì pẹ̀lú wọn ní ilẹ̀ bàbá wọn, àwọn lẹ́rí tó ń sá wá sí ilẹ̀ Yorùbá tó ń pọ̀ rẹpẹtẹ, tọ́pọ̀lọpọ̀ inú wọn ṣe shoemaker, ọ̀pọ̀lọpọ̀ wọn, majority àwọn tẹ́ ẹ rí tó ń gbẹ́ kànga kiri, they are Hausa people. Àwọn ará bíbá ló lé wọn kó lulẹ̀ bàbá wọn. Ní tí wọ́n wá lé àwa Yorùbá, ibo la fẹ́ sá lọ? Nígbà tí wọ́n bá tún gbalẹ̀ wa bíbá yìí, níbo la fẹ́ sá lọ? Ẹrù rè. Mò ń sọ fáwọn èèyàn tipẹ́tipẹ́ pé àwọn tó ń pè láfẹ́nifẹ́re, wọn ṣe Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́ bí ni wọ́n. Ẹ wá wò nígbà tí wọ́n náà parí ìjà bàbá Afẹ́ àti Délé Fárótìmí, àwọn Afẹ́nifẹ́re wà náwó gan, wọ́n ní kó wá jẹ́ secretary wọn. Wọ́n fẹ́ kí wọ́n ẹ̀bọ̀ ṣọ̀lọ̀ the corruption that Afẹ́nifẹ́re is promoting, kó náà wàá máa bá wọn promote ẹ̀, so he won't be able to have mouth to talk again. Bóyá condition tó dẹ́ gbé sí nìyẹn. Yorùbá, àkókò rí láti gbára wa kó nínú ìgbèkùn. Yorùbá, àkókò rí láti ṣe bye bye to Nàìjíríà. Nàìjíríà yìí ṣe bí ìsinmi wa, Nàìjíríà yìí ṣe bí ìrọ̀rùn wa. Mo tún wí èyí lálẹ́, mo tún dákẹ́ o. Ọba Sokoto kọ lẹ́tà sí ọba Yorùbá. Ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Ó dàrọ̀.